Sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá mọ àwọn bí àwọn tó ń gba tó fún ní contract, tẹ́ ẹ̀ bá mọ nǹkan kan tí most of you, tẹ́ ẹ lọ ṣe investigations ní dáadáa. Tẹ́ ẹ̀ bá mọ, ẹ má máa wá síbẹ̀, má máa ṣẹni yọ̀bọ̀yọ̀bọ̀ kẹsùn sẹ́yìn, kẹ lọ́ máa béèrè ọ̀rọ̀. Ẹlẹ́ṣẹ̀ máa sọ̀rọ̀ lẹ́ máa júwe ọ̀nà fáwa, ẹ máa júwe ọ̀nà fáwa. Ẹnìkan ìyẹn ẹ bá jẹ Nàìjíríà, ẹ bá gbàgbé owó ló bá júwe ọ̀nà fún wa. Àtọ̀nà tí Chinese ṣe, ọ̀nà tí Chinese ṣe, àwọn Chinese tó jẹ́ industrial kìíní bẹ̀ tí wọ́n ṣe, tí wọ́n gbé owó wọn sílẹ̀, sórí yìí burú ni àbí torí tá a bá dákẹ́ tá a bá sọ̀rọ̀? Tá a bá dákẹ́ tá a bá sọ̀rọ̀, ojú òdùn wà náà. Àbẹ́ ìṣí èrè àbí lèmi ìtẹ̀ máa rí tó ti kọ́, tó jẹ́ pé kì í ṣe pé àgọ́gọ́ la nílé gangan, tó jẹ́ pé àwọn ẹlòmíì lọ kó wọlé tọkọlẹ̀. Àbẹ́ ìṣí èrè ni. Yẹ́yìn wa ó struggle, ó struggle fún wa pé kí gbogbo nǹkan dáa fún wa. Ẹ̀yin olórí burúkú kan, ẹ̀yin àdánù ẹ̀dá, ẹ̀yin kan wá sọ pé bóyá ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀, ẹ wá ń gá gègé sí, ẹ̀ ń gá gègé sí yáyì. Ẹ jẹ́ kó dìgbà náà nù. Anybody yín, ẹ máa wo èpè la máa, ikú oró lẹ máa kú. Anybody bó ṣe lè wù kẹ́ tó, ikú oró lẹ máa kú. A máa gbé yín ṣépè bíbá yìí ni. Ẹ̀yin wèrè burúkú, ẹ̀yin aṣièrè yìí, ẹ̀yin olè ọ̀jẹ̀lú ọ̀bàtẹnijẹ́, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Èmi àti ẹ̀pọ̀ ẹni tí bá múnu yín, tí bá ti múnu yín, àbẹ́ ìṣi èrè àwọn talẹ́ fẹ́ máa fọ́ lọlẹ̀ fún bíbá ibi tọ́lọ̀ tẹ̀ tí wàá mú yàrá kú yàrá yà yín. Kò sí nǹkan tó ń jẹ́ congress mọ́, kò sí nǹkan tá a máa lọ máa dìbò wèrè ayé àtijọ́ primary, tá a máa lọ ṣe congress, a máa tó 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 tẹ́ máa dìbò kìíní ní ìsinyìí. Tó sẹ́yìn candidate ẹni, tó sẹ́yìn candidate ẹni, ikú pa yàrá yà yín, láyé yín bá bàjẹ́. Igbó gbangba la máa dì primary, igbó gbangba la máa dì. Tinubu ọmọ olódò dẹ, bàbá dáadáa mi ní white ó wọ́ gbẹ́ni bá ní kó kú, ó ló máa kú, ó máa fẹ̀mí ẹ̀rọ pò ní báyìí ó bá tó lọ, ó wá tó lọ bẹ́ẹ̀ yẹ. Mi ò regret. Tí n bá wo news mi, bàbá rẹ́rìn, máa máa jó, máa dájọ́ ni. Ṣé bàbá gbé wá ní ẹ máa sunkún ni? Kò sí ìtọ́kàn mi pẹ̀lú anybody ní òràn yín iṣẹ́. N tó bá da la fẹ́, ibi tó bá da ilé mi máa ń dẹ̀bi ti àyà sí. Tàbá bá tá kan bá ní afẹ́ nǹkan tó da, táyà olórí burúkú kan bá wá dúró, ẹ̀yin mélòó? Ẹ̀yin náà dà, ẹ̀yin náà dà. Kí leader kan ní Ogun State yẹn, àwọn táyà pé bàbá ìyá yẹn, kí àwọn APC leader tiwa kọ́ lọ ṣe mistake ti tẹ́lẹ̀. Ẹ ṣe mistake this time, kẹ́ tó mọ̀ pé ẹ̀yin náà kúkú mọ̀ pé mi fi bẹ́ẹ̀, èmi ò gbádùn tààràtààrà. Ẹ ṣe mistake. Ayé àtijọ́ lẹ máa pè é, ayé àtijọ́ lẹ máa pè é, ayé àti ẹ wo ẹ̀yin ọmọ, tẹ́ bá mọ̀ wọn, tẹ́ bá ní bàbá láàrin wọn, ẹ̀pọ̀n bàbá yìí, ẹ lọ́ wọn létí. Tẹ́ bá mọ̀ ìyá, ẹ lọ́ wọn létí. Ayé àtijọ́ ni gbogbo òṣì táwọn èèyàn ń ṣe yẹn. Ayé ìsìn kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Bàbá tí ò bá ṣe dáadáa, bí ìyá tí ò bá ṣe dáadáa, wọ́n máa ṣí gèlè, wọ́n máa lu ẹlòmíì, wọ́n máa alùfọ́ lójúdélé ni. Ẹ lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ lóńdó. Ẹ ṣeré this time àti ìbá ń ṣe lére. Ẹ má worry, ó kù díẹ̀, campaign ò tí bẹ̀rẹ̀, wàhálà ò tí bẹ̀rẹ̀, a máa fèsì ara wa. Kò sígbà tá a di fèsì ara wa. Ẹ̀yin olórí burúkú, olùṣọ́ba yẹn jẹ́ ó lè. Ọlọ́run ló máa pàpín yín gẹ́ ẹ̀ ní soríire gbogbo yín pátá. Ọlọ́run ló máa mú gbogbo wàhálà yín báyìí, ó máa dojú àìmọ̀ṣe, àìmọ̀ṣe á dojú àìmọ̀ṣe sí yín. Kí Yáyì gan kó máa kí Yáyì jọmọ yíbò, wọ́n bẹ Yáyì náwọn olùbòmíì ni. Kí Yáyì jọmọ yíbò, ká nírú Yáyì yẹn láàrin wa, ó tiẹ̀ claim kó wà láàrin wa lásán. Ẹ mọ̀ ẹ pé eléyàn gidi, ẹ tó wọn síta, gbogbo ọmọ yẹn kó wọn síta kárí wọn. Abẹ́ ìṣe èrè ni àwọn talẹ́fẹ́ máa fún ní kíní bíbá, àwọn talẹ́fẹ́ máa fún ní run news bí. Ọlọ́run ní bá mi fire fún gbogbo yín. Ẹ̀yin aṣi èrè dédé. Má worry, ẹ péjì yẹn lọ dáadáa, lẹ ṣe ń ṣe felenge felenge. Ìmí inú ìmọ̀ àgbẹ̀ ìwọ fracas, ká gba gbogbo péjì lọ́wọ́ yín, ká ba yín jẹ́, ká yín dàrú. Abẹ́ ìṣe èrè ni. Wọ́n sọ fún yín pé gbogbo péjì gbogbo táyìn wò yẹn, wọ́n sọ fún àwọn ọmọdún tó ti wà mẹ́. Ẹ bá mi pò tì. Àwọn kan gba péjì yín, adáyé yín láàmú, ká dáyé gbogbo àwọn ọmọ yín láàmú. Abẹ́ ìṣe èrè ni. Ta ló fọ̀rọ̀ sí lẹ́nu tẹ́ ń ṣorí burúkú lórí social media, tẹ́ ń sọ news tójú yóò tó? Ẹ má worry, tí yín ẹgbẹ́ kan, ẹ̀yin èèyàn mi, ẹ rọra ṣe. Ṣé nǹkan tó wà lórí social media, ṣé kò tẹ́ kan fún ẹ rẹ́ kọ̀ọ̀kan bẹ̀? Kí ni dà? Ẹ fún mi ní tissue, ẹ fún mi tissue. Ẹ má ṣàlà sálà aláṣàlà tú wa àkókò yìí dìdì. Ẹ̀yin èèyàn, ẹ rọra ṣe. Ṣé ẹ kẹ́kọ̀ọ́? Ṣé ẹ rẹ́ kọ̀ọ̀kan nínú tó ṣe ní social media? Kò yé yín? Ṣé ẹ rẹ́ kọ̀ọ̀kan?
Táwọn kan bá sọ fún yín pé àwọn ń lọ jẹ́jẹ́, àwọn aṣèlè 180, 180 láṣẹ ọ̀pá 10, 180 láṣẹ ọ̀pá 10. Ẹ̀rù ayé, ẹ̀rù èèyàn bà mí o. Tó yẹ yín, ẹ̀rù èèyàn bà mí o. Kí ni mo sọ fún yín? Ẹ̀rù èèyàn bà mí, ẹ̀rù èèyàn bà mí o. Tó bá rí èèyàn tó bá sá ṣùgbọ́n ọlọ́dún 10 dá ẹ̀, you understand? Tó bá jókòó, tó bá wo bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, bó ṣe wá, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń wá, bó ṣe ń lọ, bó ṣe ń wá, bó ṣe ń lọ, wàá understand nǹkan tí mo sọ. Ayé le o. Reason tó fi jẹ́ pé lórí social media yẹn, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, mi ì lè báyàn kó group jọ, mi ì lè báyàn kó group jọ. Kò yẹ yín, mi ì lè báyàn kó group jọ. Irú àwọn báyìí, òkèrè la ti ń wo nǹkan, you understand? Ẹ̀yin kankan lè máa wo Iyewé bẹ́ẹ̀ yẹn, bí Iyewé ṣe ń sọ̀rọ̀ yẹn, kinní kan wà, àwọn kan wà tó jẹ́ pé àwọn gangan náà, ṣé kò yẹ yín? Àwọn kan wà tó jẹ́ pé àwọn náà ń lùlù yẹn, you understand? Àwọn kan náà ń lùlù yẹn, náà ń lùlù yẹn, náà ń fa wàhálà yẹn, náà ń lùlù yẹn, náà ń fa wàhálà yẹn, náà ń lùlù yẹn, náà ń fa wàhálà yẹn. Ẹ̀rọ Ọlọ́run, ẹ̀rù èèyàn bá èmi lórí social media ìṣá, you understand? Ẹ̀rù àwọn èèyàn bá mi orí social media ló ti jẹ́ pé tó bá ń fa, tó bá ń ṣe kínní, àwọn kan á dẹ̀ dìde, wọ́n á ṣe bí ìtàn fẹ́ràn ẹ̀, wọ́n á dẹ̀ máa ṣe ìkà fún ẹ lábẹ́lẹ̀. Tó bá ti mọ̀ bára ẹ̀, you will stay long. Kò sí nǹkan kan ju pé kéèyàn mọ̀ bára yẹn lọ. Wàá máa ìjà, wàhálà máa máa ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ tiẹ̀ yẹn gangan, àwọn yẹn gangan lógun ayé ẹ̀ tó dẹ̀ nímọ̀ fún àwọn gangan náà ṣe ogun, náà ṣe wàhálà nù ayé ẹ̀. Anyway, to be sincere, ó dùn èmi o pé ibi téèyàn sọ náà wà. Èmi ò ń like ibi tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, pàápàá àwọn tó bá ti ṣe dáadáa síra wọn, you understand? Ó ń dùn mí wọ inú egungun ara, you understand? Torí tá a bá parọ́ pé àárín nǹkan kan, à ń tanra wa ni, you understand? Ẹ̀yin kan máa wà níbì kan, ẹ máa trigger, ẹ máa trigger ọ̀tún, ẹ trigger òsì, ẹ trigger ọ̀tún, ẹ trigger òsì. Kí lẹ fẹ́ gbà? A sọ pé 90,000 ní ọ̀pá márùn. A ní kíní àfẹ́ kí ká ní kó gún mi lórí social media. Bàbá ní kó gún mi, ẹ̀yin kò ní fẹ́ kó gún mi. Ọlọ́mọ ẹ̀sán kálukú kò bí sísẹ́ ẹ̀. Ọlọ́mọ ẹ̀sán kálukú o. Tá a bá ní àkí jẹ́ èrè iṣẹ́ wa, irọ́ la pa. Gbogbo àlà ń jèrè iṣẹ́ wa. Kò bí sísẹ́ ẹ̀. Ẹ wá wọlé yìí o. Ta ló wà ló ti fẹ́ rọ o? Ṣé ìwọ̀n bá ṣiṣẹ́ yìí náà lọ ṣe? Ẹ ṣáà rọra. Ẹ kí dáadáa nì. Ó sì rọ. Àwọn aṣọ yẹn pọ̀ gan. Àwọn eléyìí 90,000 lọ márùn. You understand? Àwọn nǹkan kan wà tó yẹ kí bí mo ṣe wà yìí, mo kàn like life tí máa ń live. Relationship yẹn, tẹ́ bá ti ń jẹ́ kí inner relationship máa wà, àwọn ọ̀rọ̀ míì, nǹkan míì máa máa ṣẹlẹ̀. Relationship èmi àti àwọn èèyàn kò ń jórí social media lọ. Tí Ọlọ́run bá fún yàn lórí ọ̀fẹ́ àsọ pé mo fẹ́, ẹ jẹ́ ká wo inú WhatsApp wa, káwọn èèyàn wá sí WhatsApp, wọ́n wá wo nǹkan tá a jọ ń sọ àbí nǹkan tá a jọ rí, àwọn èèyàn mọ̀ pé Ọbánlá is just somebody that, you understand? Ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù ayé bà mí o, ẹ̀rù èèyàn bà mí. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn ọkùnrin kan àtijọ́ pé wọ́n á nígbà táwọn máa rí, wọ́n á lẹ́sẹ̀ ìyàwó kan da, wọ́n máa máa tọ́jú obìnrin yẹn, wọ́n máa ṣe dáadáa sóbìnrin yẹn. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan wà tẹ́ pé wọ́n á nígbà táwọn fọkọ, gbogbo nǹkan àwọn lọ déédéé, wọ́n á ṣe, wọ́n máa ṣe. Ẹ̀kọ́ tí mo kàn kọ́ nù nǹkan tó wà lẹ́yìn ni pé ẹ̀yin obìnrin, regardless of whoever that show love to you, the person, that does not mean pé ẹni yẹn nífẹ̀ẹ́ dénúdénú, you understand? Kò ń ṣe pé ẹni yẹn nífẹ̀ẹ́ dénúdénú. Àrí story woman kan tó ń ta irun, ọmọ mẹ́ta bí nǹkan náà, òun àti ìyàwó ẹ̀ bí fúnra wọn, 90,000. Àrí ibi tí ọ̀rọ̀ wọn dé o, ọmọ wà láàrin ọmọ mẹ́ta, you understand? Ọmọ wà láàrin wọn. Ẹ̀yin èèyàn, ìwà àtẹ̀yàn ọjọ́ ń fẹ́ra yín àbẹ̀dọ́ra yín ni ò ní pé ẹni yẹn ó nífẹ̀ẹ́.
Ní ayé ta tiẹ̀ wá ń sìn, àwọn míì wọ́n á máa ṣe pé à kéèyàn má mọ̀, ẹjá máa jọ ṣe dating, hiding, kọ́ máa hide love. Èmi ti sọ fún Ọlọ́run kó má kọjá ìmọ̀ ṣe sí wa. Ṣe rí àwọn tó máa ń wá ọmọ yẹn, kò síbi tí wọ́n kì í wọ́ ọmọdé. Wọ́n máa ń dóko àìtọ́ gan, you understand? Àwọn tó máa ń wá ọmọ, ẹ lọ wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn tó ń wá ọmọ yẹn, wọ́n máa ń dóko àìtọ́ gan. Ẹ lọ béèrè dáadáa. Ṣé rí, tẹ bá wo ọ̀tún, tẹ bá wo òsì, ìkan ògbé kan, ojú ń tì mí. To be sincere, ojú ń tì mí because gbogbo àwọn ọ̀rọ̀ kan wà kò yẹ kó máa jáde. Tọ́rọ̀ bá wá ń jáde níbi tẹ́ expect ọ̀rọ̀ ń jáde, gbogbo nǹkan ó máa scatter, you understand? Ó máa scatter. Àwọn kan wà níbi tí wọ́n fẹ́ keep record tó lórí social media, wọ́n á ti mọ̀ pé lágbájá sọ nǹkan báyìí ní ọjọ́ báyìí, wọ́n á bẹ mú síbẹ̀, wọ́n wá dó lórí ìgbà tí mistake kan bá máa wáyé láti gbé kíní yẹn síta, you understand? I remember year before yẹn tí ọ̀rọ̀ àwọn bára sùn, wọ́n fẹ́ra wọn fẹ́ra ìyẹ́wé ṣe ṣó kan lọ́dún náà. Ó ní tí n bá ti mọ̀, ó ní nǹkan tó bá mú mi gbọ́ nǹkan báyìí, ó lóun máa jà, ó lóun máa bá Dorcas, wọn abẹ́ ìjà gidi, òun á ṣe kinní kan. Ìgbà yẹn ni àwọn ọ̀tá Dorcas náà ti dìyẹn mú sọ́wọ́ sí, you understand? Ìgbà yẹn náà ti dìyẹn mú sọ́wọ́ sí. Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ̀ẹ́dẹ̀ wá ronú débi pé àwọn nǹkan báyìí, ṣé kò lè sí iṣẹ́ àjò ń bẹ̀? Ẹ̀ ronú débẹ̀, ẹ ronú pé ṣé kìí ṣe nǹkan pé àbí kéèyàn lo nǹkan, torí gbogbo bí ọ̀rọ̀ kìíní ṣe is like bí ìgbà tí iná àjò kan ó ń jó lábẹ́lẹ̀, kìíní yẹn wá bàjẹ́. To me, this is 90,000. Ẹ ronú débẹ̀, ẹ ronú débẹ̀. Anyway, àwọn ọ̀rọ̀ kan kò tọ́ sẹ́nu àwọn kan, you understand? Ó dùn mí o, nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Ìyèwé àti Dorcas yẹn lọ́ba. Mo fi Kristi, Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi o. Ó dùn mí lọ́kàn mi because mi ò, ọkàn mi ò fẹ́ kán jà, you understand? Ó ti wá rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn, ẹ take it easy. Tẹ bá like Dorcas, ẹ̀yin ti Dorcas yẹn, ẹ ṣe àwọn nǹkan tó máa fi ọmọ yẹn lọ́kàn balẹ̀. Ẹ̀yin ti Yewé, tẹ bá like Yewé, ẹ fi nǹkan tó máa fi ìfọ̀kànbalẹ̀. Gbogbo everybody ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o, Ọlọ́run, because ẹni tí òun ò fẹ́ bẹ́ẹ̀ ni màmá ìjà bọ̀. Ẹ̀yin kan wà lórí pé ó di dandan kan jà. Kí ni nǹkan tẹ fẹ́ gbà ní pé kí ìjà wá wà? Ẹ wá rí pé àwọn kan wọ́n ń palẹ̀, wọ́n palẹ̀, ẹ̀yin kan tó wá ń dá ìṣù yẹ́lẹ̀ lábẹ́lẹ̀. Màmá Ewé, èmi kàn máa just a simple word. Ọmọ tó ń pè lálùjọ yẹn, màmá ẹ ṣọ́ra fọmọ yẹn. Bọ̀bọ̀ tó ń pè ní àlùjọ yẹn, màmá ẹ ṣọ́ra fún. Eléyìí náà máa jẹ́ ẹ̀yin ẹlòmíì tó bá tún wà, tẹ bá rí i pé kí ni àlùjọ, ẹ ṣọ́ra fún. To be sincere, ṣe rí ijó tí àwọn èèyàn bá ti sọ pé kéèyàn bá ti ṣe nǹkan tí ò dáa lórí social media yìí, tí gbogbo wa bá ti lè lanú pé nǹkan tẹ́ni yìí ṣe ò dáa, regardless of nǹkan tó bá wà láàrin wa, ẹ rí i pé ìjọ yẹn ni ogun máa yé mímọ́ lórí social media. Ogun á mí, wàhálà ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ má jẹ́ kí a máa mú kan ká rí i pé ọ̀rọ̀ kan ó ṣẹlẹ̀, ká máa wá torí ẹ̀ pé ah, bóyá torí nísìn ẹnìkan ti ṣẹ̀ mí. Ọ̀rẹ́ mi gbẹ́kẹ̀yìndé ni, amẹ̀bọ ti dé bí gbẹ́kẹ̀yìndé ni, ọ̀rẹ́ mi wà níbí, ọ̀rẹ́ mi gángan ni, close friend mi, gbẹ́kẹ̀yìndé. Àjọ wà lóde last week ni aláàtúnjọ àjọ máṣọ kan náà, èmi àti ẹjọ wà ní Oǹdó tá a lọ yẹn. Amẹ̀bọ gist, ẹ wá fọlọ́pàá mú mi. Tẹ má rí i pé wàhálà ń ṣẹlẹ̀ láàrin èèyàn méjì tó, if truly tó bá love ẹni yẹn lóòótọ́, ẹ má ṣe nǹkan tó máa dé ṣùlẹ̀. To be sincere, tó bá ní nǹkan tó ń dùn mí lọ́wọ́lọ́wọ́ bí Dorcas àti Yewé ṣe ń jà, wọ́n máa ní oògùn, kò sóògùn kankan bì kan. Ọlọ́run, kò sí nǹkan kan, kò sí nǹkan jẹ́gùn kan bì kan. Ẹ̀yin fúnra yín lẹ fi èṣù lẹ̀ láàrin ara yín kó jà. Dorcas, let me tell you, èmi ò ní parọ́ fún ọ. Ṣé gbogbo Mi nígbà, I will clear my life, I will clear my own. I want to prove myself. Mo fi Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀. This time, please, ẹ jẹ́ ká rọra ṣe ara. Kí ló fẹ́ gbà? Kí ló fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà nínú gbogbo àwọn nǹkan tẹ́ ń fà, tẹ́ ń fà, tẹ́ ń fà, tẹ́ ń fà, tẹ́ ń fà? Ẹ take things easy, ẹ take it easy. Mo fẹ́ dẹ̀ ẹ àlùjẹ àlùjẹ ẹ kò fẹ́ mi ojú ọ̀rọ̀ tí sórí. Let me tell you something, this thing is not a story táwọn ilé sọ pé bóyá ó bò kò sí nǹkan kan láàrin wọn, kò sí nǹkan tó jọ. Ìwọ náà ti sọ severally, ẹ ti sọ severally, so what is the problem? Màmá, ẹ má bínú, ó ti tó, ẹ má bínú. Sórí the word "ẹ má bínú", ìjọ tá a bá ti mọ̀ sọ, kò ní sí wàhálà. Ẹ̀yin tẹ́ bá wà lọ́dọ̀ Dorcas, ẹ bá Dorcas sọ̀rọ̀ o. Ẹ̀yin àgbàlagbà yẹn, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ fi òótọ́ ọ̀rọ̀ bá ọmọ ìsọ̀rọ̀. Wọ́n bá ní nǹkan tó dùn mí jù nígbà tí àwa kan tá a dìde fún Dorcas ẹ̀, ṣé ẹ rò pé tí Dorcas wà bá wá sí ṣọ́ọ̀bù yìí, ṣé ẹ rò pé wọ́n lè mú Dorcas yìí? Kò sẹ́ni tó máa mú un. I'm not me, I'm not making mouth. Mo fi àyè, èmi ni mo mú Dorcas lẹ̀ torí Dorcas wá bá mi bí, you understand? So tí n bá mú Dorcas lẹ̀, wọn ò lè mú Dorcas. Wọ́n dẹ̀ ti wá mú Dorcas nìyẹn, you understand? Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Let's be sincere with ourselves. Ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wà bí àtọmọ kékeré tẹ́ wà ní group Dorcas, that lady ó wà traumatized gidi. Ó yẹ kẹ́ fi lọ́kàn balẹ̀. It is not this time. Ẹlòmíì wà tó yẹ pé bẹ́ẹ̀ ó pẹ́ ẹ̀kan máa sọ, it is not this time. To be sincere, it is not this time. Ẹ̀yin tẹ́ bá lẹ love ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó ń ṣe gbogbo yín. Ẹ̀yin kan tẹ́ expect pé ẹ ó yẹ kẹ́ ẹ gbà kankan. Ẹ̀yin kan ẹ ti sọ group yín, ẹ ti sọ di pé ẹ̀yin náà, "I have right to this, I have right to this," and it has been your style. Tóró jẹ́ style tí Dorcas gbélé ni. Tí n bá fẹ́ fún yàn ní nǹkan, ẹni tó bá wù mí máa fún ní nǹkan, but ẹ̀yin kan ti sọ di, ẹ ti sọ di ẹ, "I must, this is what I must do, this is what she must do." Ẹ take things easy. Gbogbo nǹkan tó ń da ẹgbẹ́ yẹn rú pálápàá, owó ni, kò sí nǹkan kan, owó ni. Ta ló pé wọ́n ń bí? Ta ló pé wọ́n ń bí ìrìnkèrindò? Ta ló pé ẹ̀ ń bí? Ta ló ń bá wí? Ta ló ń pè lálátẹnujẹ jẹ́ ń block wèrè? Ta ló ń bá wí? Ta ló ń pè ẹ̀ ń bí? Ta ló ń pè yín bí? À ń sọ̀rọ̀ pé káwọn èèyàn má jà, a fẹ́ káwọn èèyàn jà. Ẹ̀yin kan ń ṣorí burúkú. Dorcas, má dá wọn lóhùn. If there is a way tó fi lè settle ẹ̀ pẹ̀lú iyewé yẹ ẹ̀ ní iyewé now, to be sincere, yeah, I always say something. Ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹni tó dúró tì láti èmi ò rí èèyàn lórí social media yìí pé à ń sọ kìíní kéèyàn dúró tì mí kò tí lẹ́yìn káwọn èèyàn máa applaud mi ká máa ṣe kìíní. Iyewé dúró tì ẹ̀ gidi, ó fara gba bullet gidi pẹ̀lú lọ́dọ̀ ẹ̀, ó fara gba bullet, to be sincere. Ẹ jọ̀ọ́, ẹ má torí pé kìíní ẹ̀yin, especially ẹ̀yin bloggers mi, ẹ̀yin tẹ́ máa ń ṣe cut and sew, tẹ́ máa ń ṣe kìíní yẹn, publicity tẹ́ ẹ̀ fún bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ò deserve ẹ̀. Let's be sincere with ourselves. Ẹ jẹ́ ká rojú inú ara wa. Ẹ jokes apart, ọmọ yẹn kò deserve nǹkan gbọ̀ngàn tẹ́ ẹ̀ ṣe fún lọ́wọ́ yìí. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò deserve ẹ̀, to be sincere. Ẹ wò, ká ẹ máa sọ, èmi máa sọ tọrọ fún yín, because you don't bite the fingers that fed you, fingers that fed you, you don't do that. Regardless of anything, ọmọ ẹ ti ṣe dáadáa sí ẹ rí, ọmọ ẹ ti ṣe dáadáa sí ẹ rí. Ẹ já sí, ọmọ ẹ ti ṣe dáadáa sí ẹ rí. Kò wá sí ẹ mo torí ẹnìkan ẹ̀sùn ẹjọ́ sùn ní when the going was good. Ẹjọ́ wà bẹ́ẹ̀ gbà yẹn ni, ẹ̀dẹ̀jọ́ máa ẹjọ́ ń gbádùn ẹ̀ ni. Nígbà tẹ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ máa lọ sáwọn hotels káàkiri, tẹ́ máa jẹun, tẹ́ máa fi ta ló bá ń jẹ́? Ìwọ ló ń jẹ gbádùn bẹ̀. Bó bá gbọ́dọ̀ ṣe ń jẹ gbádùn bẹ́ẹ̀ náà ló ń lá abẹ́, ló ń lá gbogbo ẹ̀. Ta ló wà bẹ́ẹ̀ gbà tó ń lá abẹ́? Ṣé bóun débi ìbáyọ̀ kó wá sọ fún wa kó ń gbádùn jẹ́ everybody lọ? Bóyá you are doing it real or you are not doing it real. Tó bá jẹ́ ojú lásán ni, ó mọ̀ pé kò ń ṣojú lásán. Ṣojú lásán ni gbogbo nǹkan tó ń ṣe. Ojú lásán wọ́n gbọ́mọ̀ kò ń ṣojú lásán. A dẹ̀ ti dúpẹ́ fọlọ́run, ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Àláfíà, ẹ jẹ́ ká àlàáfíà, ẹ jẹ́ kó jọba. Ìwọ ni kó wá rántí pé Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ nìyẹn.
I will continue to say the truth. Ìwọ lè bọ́ sórí social media kó máa kọrin. Ẹ̀yin obìnrin, ó ṣẹlẹ̀ sí èèyàn kan lẹ́nu, ó lè ṣẹlẹ̀ sí anybody. Obìnrin ni gbogbo wa. When a man stand up to mock obìnrin ara wa, ẹgbẹ́ rice àti gàrí fáwọn ènìyàn wo ẹni ọlẹ́ bá fún 125 ní má tó dúndùn ẹ fún gàrí kan, ẹ fún rice, ẹ fún gàrí kan, rice, ẹ dẹ̀ fún 125. You understand? Wọ́n ṣe bẹ́ẹ̀, ah, wọ́n ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ jọ ṣẹ́ ní tìmọ̀, kálukú lọ́nlọ́ ẹ̀. To be sincere, kí kálukú lọ́nlọ́ ẹ̀, ó sàn ju gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ. Ó ń dùn mí gan-an, ó jẹ́ nǹkan ó ń dùn mí ní gbogbo egungun ara. I don't, to be sincere, I don't like it. Ẹ ti wọnú ara yín. Àṣẹlẹ̀ 80,000 lọ́pàá, 90,000 lọ́pàá márùn-ún, 180 lọ́pàá 10. Ti wọnú ara yín, ẹ ti wọnú ara yín. Ẹ wo kí lórúkọ sister mi, Àbíkẹ́ Jagaban. To be sincere, tẹ bá lọ, wọ́n mọ̀ ọmọ, mo tún máa ń mọ̀ ọmọ lọ sórí post ẹ̀. Ó kàn ń ṣe, ó kàn ń kù sí tiẹ̀ ni, because she knew pé nǹkan tọmọkùnrin yẹn ń ṣe ò dáa. Ẹni pé kan pé sọ pé kò ní fún lákòlèjì, mo jẹ́rìí ẹ̀ díẹ̀díẹ̀, ìtẹ̀gbá yẹn máa yọ lára ẹ̀, because àwọn nǹkan ọ̀dọ̀tí kan a gbọ́dọ̀ torí pàǹjà rẹ̀ social media ká má sọ ìtọ́jú òótọ́. Tá bá ń jà àbí ká kú, ṣé tá bá ń jà àbí ká kú, ọmọ yẹn ṣe nǹkan tí ò dáa. To be sincere, ọmọkùnrin yẹn ṣe nǹkan tí ò dáa. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ balẹ̀kú ni wọ́n, ọ̀dàlẹ̀ balẹ̀kú náà kú ni wọ́n. Ìgbà tán sọ́njọ́ kìíní, àwọn tán náà àwọn tó bọ̀dà tán gbé wọn fọ́tò kọjá ìtàn kìíní kan, báwo gbogbo kìíní yẹn ṣe jáde? Ìbí láàrin ara wọn náà ni. Ṣé ẹni tó jọ ṣe kìíní lánàá, ẹ fẹ́ sọ fún mi pé yẹ̀gò gbogbo wọn jọ mọ̀, wọ́n jọ understand, wọ́n jọ mọ gbogbo scenario yẹn pé kọ́ bá ó wá dé lójú. Ṣé gbogbo kìíní yẹn tó fi bẹ́ síta tó ń gbé kiri yẹn, gbogbo àwọn pé kìíní yẹn àjọ ń gbára, wọ́n jọ ń gbára wọn láàrin ara wọn bẹ́ẹ̀ ni. Mi ò lè support anybody. Both of them, they are àwọn méjèèjì náà jọ marry, náà jọ lọ́kọ, náà jọ kó ilé ọkọ, náà jọ jáde, náà jọ ṣe gbogbo ra yamayama yẹn, gbogbo all those things, torí both left and right náà jọ sọ̀rọ̀ ara wọn. Èmi ò sọ, ẹ lọ wò mí lórí social media. Ẹ bá ti ń gbé wá, màmá bá ń fi kúùsì sí mi, torí mi ò sọ ohun tójú mi ò bá tó. Ṣùgbọ́n ìta àwọn òkòrókòrò yìí, ó jẹ́ ohun tó ń rìn yàn láyà, ó jẹ́ ohun tí ò dáa rárá, ó jẹ́ ohun tó jẹ́ ẹ̀kọ́, ó máa jẹ́ ohun tó jẹ́ kó máa jẹ́ kí ẹ̀kọ́ obìnrin gan tọ́lọ́run bá gbà fún, àbí tó ń wò pé òun ní ẹnìkan táwọn jọ ń fẹ́, ó máa jẹ́ kí obìnrin má love ọkùnrin mọ́. Tí gbogbo wọn bá tẹ̀ ẹ́ bá ń sọ̀rọ̀ mi, ẹ bá ń jàjà mi, ẹ bá ń sọ̀rọ̀ mi, kò wọ́n ló tọ́ sí kí náà kò tọ́ sọ́mọkùnrin. Mo fi Ọlọ́run búra, kò tọ́ sí. Yewé torí sister mi lè jẹ́ sí, ẹ ṣọ́ra fún ọmọ yẹn, ọmọkùnrin yẹn, màmá, ẹ ṣọ́ra fún un. Mo fi Ọlọ́run bẹ̀rẹ̀, ṣọ́ra fún un. Kò ń ṣe ọmọ tẹ̀lé gbé mọ́ra rárá, kò tẹ́ ìṣerú ọmọ, kò yẹ kí kò ṣerú ọmọ tẹ̀lé ló wá látàbẹ̀yìn kébékébé ẹ̀ ti pọ̀ jù, ìkànnì. 90,000 ọ̀pá márùn, 180 ọ̀pá 10, kò ṣe dáadáa rárá. Eléyìí máa jẹ́, ó máa jẹ́ ẹ̀kọ́ fún everybody wa, ó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹni tó bá ní ọgbọ́n. Irú yẹn ló ń kọ́ ilẹ̀ ń bá ṣí à, kí ló ń kọ́, kí ni ń wí? Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ṣe nǹkan tó dáa rárá. It started the problem. Ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó mọ nǹkan tó wá wá, ó mọ nǹkan tó wá wá. And Dorcas, let me tell you something. Stop sharing. Kí ni màmá ewu harmony, má ṣe bẹ́ẹ̀. O ní nǹkan pẹ̀lú harmony, let it slide. Èlò kiri wàhálà lẹ kó máa fà. That is the main thing. Ó wà ní nǹkan tó ń bí ìyá yẹn. Ó lè má ṣe bẹ́ẹ̀ náà, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ń ṣàbáṣẹ́dọ̀ kìnìún náà. Báwo ló ṣe máa múṣẹ́ ẹni tó ń ṣiṣẹ́ yẹn, ó dẹ̀ ń ṣe àṣẹ yẹn, ó ń ṣe àṣẹ yẹn, inú ìyá yẹn ò ní dúró, máa wá. If you don't know number one thing tó ń trigger ìyá yẹn, ló ṣe ń ṣe harmony yẹn. It's not good, it's not done that way. I will tell you the truth. Ṣé wọn pé mi ò lè bẹ, mo sọ pé mi ò lè bẹ jà, bó bọ́ta gan kó bú mi, mi ò ní dẹ́ lóhùn, torí mi ò bá yẹn kankan jà lórí social media yẹn mọ́. Òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ̀rọ̀. Kò yẹ kó share anything harmony. Fi iṣẹ́ harmony ilẹ̀. Tẹ́ ẹ bá rí ẹ, kí wọ́n ti ń pè, tẹ́ bá ti ń rí iṣẹ́ ẹlòmíì, ẹ má jẹ́ ká máa gun iṣẹ́ ara wa mọ́. Iṣẹ́ blogging àti ṣé débi ó yẹ ká máa ṣe ní professional way ni. Tó bá rí iṣẹ́ yèwé, má gun iṣẹ́ yèwé. Tí n bá rí iṣẹ́ yèwé, mi ò lè gorí iṣẹ́ yèwé. Bí Àbíkẹ́ ṣe wà, tí n bá rẹ́ni tó ń bá Àbíkẹ́ ṣe, mi ò lè gorí iṣẹ́. Ẹ má máa jẹ́ ká máa gorí iṣẹ́ ara wa mọ́.
Tẹ bá rí pé ẹnìkan ń ṣiṣẹ́ ẹnìkan, ẹ jáwọ́, ẹ gbọ́wọ́ kó ń bẹ̀. Tẹnìkan bá ti ń treat case kan, ẹ má lọ sí the case ẹni tẹ́ni yẹn ń treat mọ́. That is, I think, put professionalism sínú iṣẹ́ tá à ń ṣe nìyẹn. If you don't know nǹkan tá à ń ṣe yìí, ìwọ tó bá jókòó tó ń pèrò táwọn èèyàn bẹ́ẹ̀ wò, tó máa bẹ́ẹ̀ wò lórí TikTok, tó máa wò lórí, tó ń pèrò táwọn èèyàn ń tẹ̀lé ẹ, ó yẹ kó ti mọ̀ pé o ti láwọn èèyàn lẹ́yìn nìyẹn, ó dẹ̀ ti léèyàn lẹ́yìn nìyẹn. Don't let people say you are doing the right thing. Stop it. Má ṣe àṣẹ àwọn èèyàn mọ́. Lórúkọ Jésù, Ọlọ́run á dá ọmọ sí fún ẹ. Mo mọ ọmọ yẹn ní ìsìn, ọmọ tó ọmọ yẹn ń sìn. Èmi máa ń like ọmọ kékeré bí àtúntò pọ̀, ọmọ yẹn fine. Gbogbo wàhálà tẹ̀ ń fà nísìn, bẹ́ẹ̀ ṣe ń fa lọ, bẹ́ẹ̀ ṣe ń fa lọ, bẹ́ẹ̀ ṣe ń fa lọ. Ṣé o lè post picture ọmọ yẹn lọ́la? Ṣé o máa yá mi lára àti share? Torí tí n bá ti ń share, wọ́n á ní mò ń support ẹ̀, which I don't, I won't support anybody, because èmi àti òjò níjà, èmi àti ewé òjò níjà. Kí ló kàn mí pẹ̀lú pẹ́ ìjà ju pé kí n pé mi ìfẹ́ kẹ́ ìjà lọ? But bí àwọn ọ̀rọ̀ wa bíbá ìtẹ́nìkan bá ti ń jà, tẹ́wọ́n jà, tí wọ́n bá fi lọ ṣe mistake, bóyá o tẹ̀ lọ ṣe lọ́wọ́ ẹ̀ lọ tẹ like, ó dárọ̀, wọ́n á no support, which so dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. I don't have anything against anybody here, to be sincere. God sees my heart. Ṣé o tọ́lọ́run ti ṣàánú fún ibi tọ́lọ́run bá mi dé? Mo fẹ́ ìjà ta ni mo fẹ́ fèsì, ta mo fẹ́ bàjá? You understand? Àwa ti jà, ti jẹ wo mo nínú ìjà yẹn, mo ti jà, mo ti jàre, mo ti wọ́n, Ọlọ́run ti ṣàánú mi. So kí ló wà ní ìjà? Kí lè wọ́n fẹ́ jẹ́ àánú ìjà ju pé ká ríra wa, ká béèrè pé kí ni mo lè, ah, ok, iṣẹ́ kí ló tẹ̀ rò pé ó tún lè mú wá fún mi bẹ́ẹ̀ yẹn náà, ká jọ máa advice lórí business. Nǹkan tó tún kù nìyẹn. Kò sí, kò ń sọ̀rọ̀ ọjà mọ́, because mo forí ọmọ ẹ̀bẹ̀. Ìjà kan ló wà lẹ́sìn yìí, you understand? Ìjà kan ló wà lẹ́sìn. Wọ́n tí ìgbà tí iye owó tó dúró tiẹ̀ nígbà tó le gan, ìyẹn lèmi fẹ́ kéèyàn ní ìmọ̀ bóyá èèyàn ọmọ bó ṣe ń ṣèmi lára ni. Wọ́n tí ìgbà tí ìyá yẹn dúró tiẹ̀ gangan, ìyẹn gangan wá ní kí wọ́n máa ṣe pé à tí ò bá jẹ́ gbàgbà o fẹ́ sọ̀rọ̀ yẹn ní kò yẹn ò míì. O sọ̀rọ̀ ní o ti o sọ̀rọ̀ ní nǹkan kan, o sọ̀rọ̀ mú nǹkan kan jáde. Àwọn ló fẹ́ claim, àwọn ló fẹ́ máa proof. Ta ló fẹ́ proof? Ṣé mi ló fẹ́ proof? Ta ló fẹ́ proof? Nobody. You are proving nothing to anybody. Gbogbo eléyìí ó máa lọ, wọ́n máa ti pariwo díẹ̀ láàárín oṣù kan, gbogbo ẹ̀ máa lọ. Kí ló táwọn èèyàn fi ní sùúrù? Ẹ ní sùúrù. Irú èmi ò lè ṣe kí n pretend kí ni mi ò rí yín. Mo rí yín, mo rí everything, gbogbo ẹ̀ ni mo rí. Mo rí ṣòye ìwé lálẹ́ àná. Ẹ̀yin kan tún ẹ tún update, ẹ tún provoke ìyá yẹn. You just want her to just come out to come and say nǹkan tó yẹ kán sọ àti tó yẹ kán sọ. Ẹ ṣáà fẹ́ kí ìyẹ̀wé àti Dorcas jà. Ẹ take it easy. Wọ́n bá jà, kí lẹ fẹ́ mú? Ẹjọ́, mo fi Kristi bẹ̀yìn. Wọ́n bá jà, tí èṣù yẹn bá délẹ̀, tí wàhálà yẹn bá délẹ̀, tó ṣe fẹ́ gbà ṣírí ni? Àṣìwò lẹ fẹ́ gbọ́ tó gbọ́? Dorcas lọ sẹ́wọ̀n, ó ti sọ ẹ, wọ́n bá sùn, òun àtàdúgbò fẹ́ra wọn. Kí lẹ tún fẹ́ gbọ́? Kí lẹ tún fẹ́ gbọ́? Gbogbo nǹkan tẹ́ tún fẹ́ gbọ́ náà ló ti tán. Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́. Ẹ já gbójú kò ní gbogbo àwọn ọ̀rọ̀ tí ò kàn wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Alẹ́ yẹn ṣe nǹkan tí ò da. Ṣe rò pé àlùjọ ṣe nǹkan tí ò da? Ó betray trust. You just put yourself into Dorcas shoe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti àlùjọ. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Dorcas betray trust, àbí àlùjọ betray trust Dorcas? Gbogbo àwa tá a kàn sọ̀rọ̀, àkàn sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ kí gbogbo wa ká fi ọ̀bẹ ju ara wa wò báyìí pé ẹ jọ, ẹ jẹ́ àfi ju ara wa wò ohun tá a jọ bò nulẹ̀, gbogbo èèyàn ọ̀rọ̀ tá a jọ sọ́nu ilé, kí ọ̀kan bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́ irọ́ o, ó parọ́ mi ni o, ìwọ kọ́kọ́ ẹ. Even kí Dorcas sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún àlùjọ, kó ti sọ̀rọ̀, kó ti jọ sọ̀rọ̀ láàrin ara wọn when the going was good, tó yẹ kí àlùjọ bọ́ síta kó máa sọ pé ẹ sọ bẹ́ẹ̀, irọ́ ló pa, ó parọ́ mọ́ mi. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Máa mewé ẹ sá fálùjọ. Àlùjọ ṣe nǹkan tí ò dáa. If you don't know, ó yẹ kó lọ, ó yẹ kó lọ, kó lọ máa bẹ̀, kó máa lọ bẹ̀ ni. Sórí nǹkan tó ṣe, tó bá jẹ́ kí irú Dorcas yẹn kó bọ́ sí kọ́nà, kó fi gbogbo àwọn nǹkan tí wà á ti ẹ̀jọ́ ṣe ní underground, tó bá fi sọ̀rọ̀ sínú ayé ẹ̀, má rò pé o ti escape o. Gbogbo àmọ́ ti wà ókè kíríkan kìrìkan ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ o. Èmi máa bọ́ sàmọ́ ó ṣe mí o. Mo fi Kristi búra, ó ṣe mí o. Bọ̀ èmi máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Gbogbo ètò ìṣe pé kò ní lẹ́yìn lọ kọ́lẹ̀ kó kọrúkọ mi sẹ́gbẹ̀ẹ́. You have done bad. Kò tiẹ̀ sí ibùn kí n má sọ fún Ìyèwé pé Ìyèwé mọ̀ ẹ́, Ìyèwé ò lè Ọlọ́run èló lélẹ̀, 70,000 lélẹ̀, 70,000. You have done bad. O ṣe ẹni tí wọ́n lè fara tì náà. O ṣe dáadáa.
Ká ní Dorcas mo mọ bó ṣe kọ́lé, kò mọ anything, kò mọ nǹkan tó bọ́ọ̀sà tó wá sọ fáwọn àbí òun làwa àwọn èèyàn sọ. Ṣé o rò pé àwọn tó ń èlé lé ní, àwọn tó èlé ẹ̀gbọ́n lé ní, wọ́n ti bú ẹ lánàá. Àwọn ẹ̀gbọ́n náà ti jẹ́ ká mọ̀ pé olókun gbé gidi wá ni. Àwọn èèyàn náà ti jẹ́ ká mọ̀ pé ọmọ ẹ lo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò ṣojú lásán. Ṣé mi ò mọ ẹni? Ṣé mi ò rí wà Dorcas? Mo rí yín lójú náà. Ṣé mi ò rí yín sójú náà? Mo rí ẹ sójú náà. Mo wò ẹ́ délẹ̀ dáadáa, mo wò ẹ́. Ṣé o fẹ́ sọ pé mi ò rí ẹ ni? Tí ò bá sí ọwọ́ mi ibẹ̀, ìwọ ó dẹ̀ ti jẹ́ lọ nìyẹn. Orí ọ̀fẹ́ lórí gbà. Ó fẹ́ lórí ọ̀fẹ́ pẹ̀lú àlàáfíà, ó fẹ́ lórí ọ̀fẹ́ yẹn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ó fẹ́ lórí ọ̀fẹ́ yẹn kó mọ ẹ̀dọ́jọ́ alẹ́. Orí àánú gbà within short period. Orí àánú lórí gbà. Èyí ò gbọ́dọ̀ máa fi ibi ṣólóore, regardless of bó ṣe lè kó kéré tó. Bọ́kọ mi ṣe wà bẹ́ẹ̀ jẹ́ kọ́kọ́ mi yẹn, tó bá ṣe nǹkan fún mi báyìí, ẹ̀rí mo ṣe máa kí máa kí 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 kí. Ọkọ tó fẹ́ mi sílé nìyẹn. Kó wá ṣe nǹkan ńlá fún mi, máa kí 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 kí. Àwa kan wà mọ bí a ṣe máa ń tí wa máa ń dùn sí nǹkan tó bá ṣe nǹkan sí wa. You will see it in me pé irú mi inú mi máa dùn. Ọmọ yìí, ó ṣe nǹkan tí ò dáa. If you see some people that tó ń pàtẹ́wọ́ fún ilé mi, ó ṣe nǹkan tó dáa, ó mọ̀ pa fún ọ, ó ṣe nǹkan tó dáa. To be sincere, I will tell you. To be sincere, I will tell you. 70,000. Táwọn bá sọ pé kò ṣe dáadáa, àlùjọ ò ṣe dáadáa o. Ah, ó ṣe dáadáa, ó bà nǹkan jẹ́ gan o, ó bà nǹkan jẹ́ o. Kí Dorcas máa sọ̀rọ̀ síta, ọmọ ẹ máa sọ̀rọ̀ síta. Ó yẹ kó lọ pọ̀ lọ́wọ́ orí òkè ńlá, kó lọ máa yí ńlẹ̀. Olúwa, ohun tí mo ṣe, Olúwa dáríjì mi. Tó bá rí ìdáríjì Ọlọ́run gbà, òun ló lè fi ẹ̀rù ní ìdásí lọ ṣe ìtọrẹ ìforíjì gan. Ẹ ìgbà ta ẹ torí tiẹ̀, èmi náà jà, èmi náà wọ́n fìyà jẹ mí, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ṣé o owó òbúyàn ni? O sọ̀rọ̀ sáwọn èèyàn ni? O ṣe kinní ni? O ní àbí ẹrù bóyá tí ì bá sọ̀rọ̀ Ọlọ́run, mo fi Kristi búra, tí mi ìbá sọ̀rọ̀, tí mo kì í wáyé, tí mo ṣe kinní, tí ò bá sí àwọn èèyàn tó jẹ́ ìjọba, wọ́n bá ní ìjọba, ó ní mò ń sọ̀tà gbangba, tó bá ní ìjọba, ṣé bí bíbá náà ti fún mi wàhálà? Ṣé bí náà ti fún mi wàhálà? Abẹ́rù pé bóyá èèyàn kan ni, ẹ rò pé èèyàn kan ni. Gómìnà mi ló pè, gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun ló pe gómìnà Èkó pé nǹkan kò gbọdọ̀ ṣọmọ òun rí nínú àwọn ọmọ náà ara sí ṣọ́ọ̀bù rẹ̀. Abẹ́rù pé nǹkan ó ní mo sọ fún yín ta gbangba bíbá. Abẹ́rù pé DPO sákò ní station tó lóun ò gbowó iṣẹ́ rò kojú lásán ni. Ṣé èèyàn kan sọ mí pé òun ni? Irọ́ burúkú, kò sí nǹkan tó jọ. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló pè láti Ògùn State, ló pe gómìnà bíbá pé nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ òun. Ṣe rò pé àwọn ọlọ́pàá tó débi tó fẹ́ gbé mi? Ṣe rò pé wọ́n ti parí gbogbo nǹkan látòkè pé kán gbé mi? Ló fi jẹ́ àwọn ọlọ́pàá tèmi náà wá borí. Nígbà tí mo dẹ̀ rí gbogbo nǹkan ṣe ń lọ, mo I have to leave everything because nǹkan tí ò kàn mí, tí ì bá mọ̀ nípa mi, lè dá sí nǹkan tí ò kàn mí. Ìjà tí ò kàn mí mi ìtókù mi lè dá sí. You understand? That is me. Ẹjọ́ fèsì ẹ̀ nínà alẹ́, ẹjọ́ fèsì ẹ̀, ó jèrè ń bẹ̀. O gbọ́dọ̀ sọ pé ó jèrè ń bẹ̀. Èrè tó jẹ́ ń bẹ̀ gan, èrè ńlá ni. Èrè tó jẹ́ pé tó bá ṣiṣẹ́ 25 years, 30 years gan, ó lè má lóore ọ̀fẹ́ láyé ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ṣàánú, orí àánú gbà. Ó wá ní ẹ kíní kan, ó wá sọ̀rọ̀ bùtùbùtùbùtùbùtù. You have done very bad. Àbúrò pé èwe mọ̀ pé ṣe nǹkan tí ò dáa, èwe mọ̀ pé ṣe nǹkan tí ò dáa. Kò fi ṣiṣẹ́, mo fi Ọlọ́run fúra, ìyá ẹ̀ mọ̀ kò ṣe nǹkan tí ò dáa. Àwọn èèyàn, àwọn míì tó ń rẹ̀ ẹ̀gàn lọ́wọ́, mo fi Ọlọ́run fúra, wọ́n mọ̀ kò ṣe nǹkan tí ò dáa. Bọ́ wọn ò ní sọ fún wọn. Wọ́n bẹ tọ́jú ọjọ́ ìjà, wọ́n bẹ fi kọ́. Ṣé o kò lè rọrin ìgbà ní ìtò ìṣe? Ta ló máa pẹ̀lú lónìí? Lọ́wọ́ post ẹ̀ náà. When you see your post, bá a ṣe people that comment under your post. Ṣé o rò pé àwọn èèyàn máa pè pé ọmọ yẹn mọ ní kọ ẹ pè pé ẹ fún kí ni 70,000? People will not call you because o ti ṣe nǹkan tí ò dáa. Ṣáyé ló ń ṣe 70,000 pa márùn. Ṣáyé ló ń ṣe, ó ṣe dáadáa náà. Ṣé o rò pé ṣe dáadáa? Ó ṣe dáadáa. Ìwọ àti Dorcas náà, ẹ mọ ìgbà tẹ fi ponú àwọn èèyàn pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò dáa, wọ́n ṣe bẹ́ẹ̀. Bí mo ṣe wà yìí, mo fi Ọlọ́run búra lórí social media yìí, n bá sọ fún yín pé Mo ń sọ ní sẹ́ pé níbí bá gbogbo èrè iṣẹ́ ọwọ́ mi ni màá jẹ, tí mo jẹun pé máa jẹ. Ṣé mi ò ń jẹ́ ni? Mo ń jẹ́, mo ń jẹ́. Àlùjọ àwọn deceive you, ó ṣe nǹkan tí ò dáa o. Tó bá ní àwọn bàbá lóògùn, bàbá àwọn tó máa bẹ ṣe kí lọ sọ fún wọn, lọ da orúkọ Dorcas sí wọn, àbí kó lọ béèrè kó kàn sí àwọn kó máa ń da fáwò lọ, wọn á sọ fún ẹ pé òun ṣẹyọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣe orí tí ò yẹ kó ṣe o. Ìwọ irú ọmọ ẹni ẹ ẹjá sì tọrọ náà, ẹni ẹ wá dé tòótọ́ náà, ẹ bára yín sùn, ó fẹ́ ìdílé fún, ó bá sùn, ó tún júwe, ó tún sọnù orin ẹ. With your level, with your caliber, nǹkan tó ṣe ó dá ẹ lójú o. Ọkọ ẹ balẹ̀, ó ní confidence o, ó ṣiṣẹ́ fún ẹ. Wọ́n ní tí àwọn bá ń ṣe àjògùn, ó gbọ́dọ̀ fi respect sí, ó gbọ́dọ̀ fi kíní sí. Ó ní rógun o, àlùjọ, èmi gbàládùn àfọ̀n, ó ní rógun o. Ṣùgbọ́n wọn tó ṣe ó tó pọ̀ o. Àwọn ìdí sí ó pọ̀, tó bá rẹni sọ fún ọ, ó pọ̀. Ẹ ti scatter gbogbo ẹ̀ sìn, gbogbo ẹ ti fọ́ lójú, àti torí kò sí, ẹ ti fọ́ gbogbo ẹ̀, ó ti fọ́ lójú àgbè bọ̀. Tán bá sọ lọ, tán bá sọ bọ̀, ìlara, jealousy, ó fẹ́ lè, ó fẹ́ lè, ó fẹ́ lè, bóyá ọtí gbọ́ pé ó fẹ́ ní báyìí tẹ́lẹ̀, ó fẹ́ ní báyìí tẹ́lẹ̀, òun ló bá ẹ débi tó dé. Dorcas, kí wọn náà kó wá máa bọ́ síta, kó máa ṣe ẹ, a lè fọ́ra lẹ́nu, a ṣe kinní kan kinní kan. Àwọn kan kan wà fẹ́ kó yẹ kí wọ́n máa sọ̀rọ̀. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. There are some shows you can change. Ó ti bẹ̀rẹ̀ àwọn shows tó ń gbà kan tó ń ṣe show ẹ̀, bóyá àwọn ọkọ àtìyàwó tó ń jà, tó jẹ́ pé ọ̀rọ̀ ó ti bẹ̀rẹ̀, tó máa ń gbọ́n wá, tó máa ń gbọ́n wá ń gbà yẹn. Maybe you come back to that kind of show. Kò stop àwọn èèyàn tó ràn lọ́wọ́. Ẹni tó bá ṣe ràn lọ́wọ́ ni kò ràn lọ́wọ́. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Àwọn ọmọ group ẹ, bóyá tó ti sáré fún ẹ síbí, tó sáré sọ̀hún, tó sáré síbí, tó sáré sọ̀hún, tó ti expect nǹkan tí wọ́n ò tí ì rí nǹkan, wọ́n máa ṣe ó ń bọ̀, ó ń bọ̀, tí wọn ò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́, àwọn náà ń dẹ̀ láàmú. Àwọn tó ti jẹ́ pé wọ́n ti pa 1 million, 1 million 500, àwọn tó fẹ́ nìkan tí wọ́n ò tí ì rí tiwọn, tí wọ́n dẹ̀ ti pẹ́ nu group, ó ti fi tán wọn lẹ́nu wò, lọ béèrè, àwọn ló dẹ̀ láàmú. You understand? Àwọn ló dẹ̀ láàmú. Ele ìwọ àtàjìjọ ń fẹ́ra yín, ẹ ṣe kíní kan. It's not a new thing. Gbogbo everybody ló mọ̀ lórí social media. It's not a new thing. Na kí wá ní kí ni wá jẹ́ tó kọta? Kò ṣe nǹkan tá a ṣe ń gbọ́, kò dẹ̀ ṣe nǹkan tó ní òbí bá a ti sọ sẹ́yìn tẹ́lẹ̀. Àlùjọ ò nídìí kíní kankan mọ́. A ti mọ̀, gbogbo alámọ̀ odò odò, a ti gbọ́. Ò nídìí gbogbo ẹ̀ mọ́. Ṣe tí ò dáa, ọlọ́run ṣe nǹkan tí ò dáa, òbí sincere, ó ṣe nǹkan tí ò dáa. Ohun tó pàwọn ẹlẹ́kùn ló ṣe. Mo fi Ọlọ́run búra, tó o bá rẹ́ni sọ fún ẹ, Ọlọ́run sọ fún ẹ. Ọlọ́run dẹ̀ rí pé o ìyẹn ò ní kí n pé bóyá mo yé tiẹ̀ lọ́kàn. Mo kàn ń sọ fún ẹ bí ìrírí ayé ṣe rí, torí mo rí ẹ gẹ́gẹ́ bí young guy tó ń struggle. Ó ti wò níbi pé ibi tó wò yẹn bá ti wá ni, you just want to make money, you want to get okay. Ibi tó wò ó dé nìyẹn. Ọlọ́run dẹ̀ ti ṣàánú ẹ̀. Má wàá mú ìka ojú ara tó kán lé, má wàá wọ̀wọ́ sí. Ó ti sí, ó ti ń fọwọ́ ṣe yàmàyàmá títì o bọ̀, má ti wá bomi kó fọwọ́ sí. Kò sí ẹni tó ṣe bẹ́ẹ̀ láyé tó gbé rí. Má gbé ogun tí ẹ̀mí ò ní gbé. Kí ni mo sọ? Má gbé ogun tí ẹ̀mí ò ní gbé. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ o. Ọlọ́run á dúró tì ẹ o. Ò ṣẹ̀ mí o, ò ṣẹ̀ mí o, ò ṣẹ̀ mí. Ọlọ́run rí o. As a Christian, lọ́dọ̀ tèmi, ìyẹn ti kọjá. Gbogbo nǹkan tó bá wà kù ní ẹ̀kún ẹ̀ tó ń gbé ẹ ní, tó ń gbé ẹ nínú, lọ sùn, kó lọ mú mi, kó mú mi sí. Kò sọ̀rọ̀ tó tún fẹ́ sọ mọ́. Kí ló fẹ́ sọ? Kò sí tó fẹ́ sọ mọ́ wípé ẹ bá mi, ọmọ mi ni mo fẹ́ gbà. Ebi ibi tó kù sí nìyẹn. Ẹ àti àdúrà, gbogbo wa la mọ̀. Ò ní ìdá tí wàá tún sọ̀rọ̀ fún wa. Gbogbo nǹkan a ní gbogbo nǹkan tó kíní kan ló ń bẹ̀ yín máa dómi nìṣó. Ohun tẹ́ wá jọ fà débi tó jẹ́ pé obìnrin tó ṣe dáadáa sí ẹ, tó kàn yí bìrì lójijì, tó ń bínú, tí ò rí ojú ẹ, tí ò rí ẹ yẹn, ohun yẹn náà ni kí wọ́n fún ara ẹ lọ wò. Torí tó bá jójú lásán ni, tó bá jẹ́ pure love, kò ní bitter tó. You understand? Kò ní bitter tó. Ẹ take it easy o. Ẹ jẹ́ kára ṣe o. Ayé gbẹgẹ́ o. Èmi kàn wá sọ̀tẹ̀ díẹ̀ Pé kí wàhálà lè lọ ńlẹ̀. Tẹ bá dẹ̀ wá ní wàhálà ò lọ ńlẹ̀, ìyẹn kù sí lọ́wọ́. Ẹ̀yin tẹ́jọ́ mi wé, ẹ̀yin ọmọ odó tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ speakers fún Dorcas, this time around, ẹ ronú yín kẹ́ tún rò. Ẹ má sọ̀rọ̀, ẹ má pòwe mọ́ Yewé. Yewé dó tì yín. Ẹ má bu Yewé, Yewé dó tì yín. Bí ayé bá ó ṣe ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí, orí ọ̀rọ̀ ẹ má bínú, ẹ má bínú ní kẹwàá, torí nǹkan tí Ìyewé rí, Àlùjọ ti bà nǹkan jẹ́ fún Ìyewé lọ underground. Àlùjọ ló lọ, ó ti rojọ́. Ṣé bóun tó ń ro ta gbangba yẹn, ẹni tó ń fèsì, ẹni bóyá ń fèsì tó ń kàn mọ́, ó ti bà nǹkan jẹ́ underground. Létí ò bá dẹ̀ gbọ́ yín kì inú òkì bàjẹ́ o. Èmi ò ní kankan o, mi ò béèyàn kan jàǹbí o, mi ò béèyàn kan ṣe kíní o. Tó bá wùn yẹn lè ní ẹ bóyá kíní kan, tó bá wùn ní kẹ́ ẹ sọ. Èmi kàn ti sọ fún yín pé anything ìjà pẹ̀lú èèyàn mi ìbáyàn níbi ẹlòmíì. Ẹ wá lè wá máa fi yẹn bú mi, ẹ bá lè ní kíní kan, ẹ̀rí kan tó nígbà tó lálátẹ̀ni tó ń pè mí lálátẹnujẹ, ó ṣe ní pè mí lálátẹnujẹ nígbà tí mo gbó lọ́wọ́ ẹ̀rí tó jẹ́ òun ó fún mi lówó jẹun. Ẹ mọ̀ náà, 70,000 ọ̀pá márùn tó bá fún yàn lówó jẹun, wàá ṣàpè lálá, ó ti dán kó pè lálátẹnujẹ. Sọ̀rọ̀ yẹn òjò ẹni yẹn òjò mi lójú. Ẹ yẹn máa ń bá ṣọwá bí 70,000. Ẹ jẹ́ kí n tètè rán ọ̀nà ọjà mi. Ẹni ṣorí burúkú, èmi ti sọ tèmi o. Ẹ̀yin ọmọ ewé, ọmọ Dọ̀kásì, ẹ lọ wá bẹ ṣe máa jẹ́ kó gún mi lọ underground o. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, mo fọlọ́n bẹ̀yìn, ẹ jọ. Èèyàn ń ṣe bẹ́ẹ̀ o. Ah, Yewé try o tí ló ń gbọ́ sójà mama Dọ̀kásì lè mọ ọlọ́run tó wà lẹ́wọ̀n ò mọ ẹni tó ṣìpẹ̀ fóun. Ìyẹn mo fẹ́ kẹ́ lọ wò. Ẹni tó wà lẹ́wọ̀n kò mọ ẹni tó ṣìpẹ̀ fóun. Ṣé kò yé yín? Ẹ àwọn lọ́ọ̀yà lọ́ba, àwọn dọ́kà lọ́ọ̀yà débẹ̀, lọ́ọ̀yà lè débẹ̀ tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, Ọlọ́run má dá wa láàmú, má dá alágbónú, Ọlọ́run má dá wàhálà sínú ayé èèyàn. Ó lè rí wọn kó tiẹ̀ má mọ̀ ohun tó bá sọ fún ló máa gbọ́. Wọ́n lè sọ mí nǹkan kó gbàgbé, kí brain ẹ̀ má lọ bẹ̀. Màmá, ẹ̀yin gan mọ̀ fúnra yẹn, mọ̀ nǹkan tọmọ yẹn ń fèsì gbà ẹ̀ kó le. Àwọn tá à ń ta ojoojúmọ́ gan, ọmọ staff náà máa sọ mọ́mí, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ti gbàgbé ní ìrántí. Ẹ má fi yẹn bínú o. Àwọn èèyàn fẹ́ ṣe yẹ̀yẹ́ yẹn àti Dọ̀kásì ni o. Ọlọ́run dẹ̀rọ̀ kàn mí o, Ọlọ́run rí mi o. Wọ́n fẹ́ ṣe yẹ̀yẹ́ yín ni o. Àwọn èèyàn fẹ́ kẹ́ máa wá bínú, wọ́n fẹ́ kẹ́ máa wá bínú, wọ́n fẹ́ kẹ́ máa wá bínú, wọ́n fẹ́ kẹ́ máa wá sọ̀rọ̀. Yewé, ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá sọ yẹn náà làwọn èèyàn máa tún máa sọ, wọ́n á tún bẹ̀yìn náà, máa burú. Yewé, àwọn èèyàn á tún bẹ̀yìn náà. Ẹ ti pọ̀ Dọ̀kásì, ẹ má jẹ́ jábọ́ lẹ́yìn náà. 70 ojú òní tí ẹ̀yìn mi sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀. Ẹ bá gbórin sókè, mo fẹ́ jó 70K. Ẹ. 70K. 70K.
Pé mo rí rèé bí àjèrò, pé mo rí rèé, èrè tó sọnù, èrè ti dé.
70K. Ọ̀pá márùn-ún.
Kábíyèsí Adéyẹyè.
Wọ́n fẹ́ lù ṣebí 70,000 ọ̀pá ní 140.
Lọ ní kí gbogbo ọmọ ọ̀fẹ́ lájò kan má ṣe jìnnà sílé.
Eléré.
Ọbalúfẹ̀ Adédìbú Ìdòwú.
120, 120 lélẹ̀. Ó ní 120 lélẹ̀. Ó ní 120 lélẹ̀, ọ̀pá 10 ó wá jẹ́ 60,000 lọ́pàá márùn-ún. 60,000 lọ́pàá tẹ́lẹ̀ ní 120.
No, 140.
140 lélẹ̀.
140, 140.
Ok, 140 lélẹ̀, ọ̀pá 10.
Ọba láyé ọ̀fìráyè kìlọ̀ bá mi tọ́jú bẹ́ẹ̀ ní ọdún ọmọ ọ̀fìráyè lọ ní ìfẹ́ òde olórí ayé gbogbo. Ìfẹ́ òye lè ìfẹ́ ìfẹ́ òye olórí ayé gbogbo. Ìfẹ́ òye Táyọ̀ Awóbíyí ẹnjìníà aláṣẹ Kálọ́wà olórí ayé gbogbo.
Eléyìí 7,000 ọ̀pá márùn-ún. Ẹ bá mú wálẹ̀. DKY brother mi, DKY, DKY brother mi, DKY, má dá sọ̀rọ̀ yẹn mọ́. Mo fọlọ́n bẹ̀, mo fọlọ́n bẹ̀.
Mo fi Kristi bẹ́ẹ̀, a ti jọ sọ̀rọ̀. Don't go to the fracas, don't join hands with him, don't do show lórí ọ̀rọ̀ wọn. Mo fi Ọlọ́run, mo fi Kristi tó ìsinmi ti bẹ̀rẹ̀, mo fi Ọlọ́run bẹ̀rẹ̀, mo forí àwọn ọmọ ẹ̀ àti tìyàwó ẹ̀ bẹ̀rẹ̀. DKY, stop it. Èmi nìkan, at least we are like family, family gangan. So please, you don't want me to call your wife, don't do anything on that show on Dorcas today. Mo fi Kristi bẹ̀, mo bẹ̀ ni, mo bẹ̀ ni. At least ìgbà tí ẹ̀rẹ́ èèyàn bá sọ̀rọ̀ ẹni, mo tẹ̀ jẹ́rìí títí Anamayowa, Anamayowa lè bá wọn ṣe fracas mọ́ nílẹ̀ yìí. Ìwọ́n business, business ni next thing here, business ni. Mi ò wo, mi tí ì wo show Anamayowa, mi ò tí ì rí Anamayowa. Ọlọ́run, Ọlọ́run tí mo jẹ́ ń sìn dẹ́rìí mi pé mi ò tí ì wo, mi ò rí show ọmọ ẹ̀ wò, mi ì tí ì sọ pé kinní, mi ò dẹ̀ pé èmi àti òjò lọ́rọ̀ lẹ́yìn business. Ọlọ́run tí mo sìn bọ̀ lọ́kàn mi, mo mọ̀ pé bí sì ò jẹ́ dá sí, torí there are some things tí mo ti sọ my don't kò help èèyàn, you understand? Kò help èèyàn, fracas kò help èèyàn. Eléyìí 160, 320 ní ọ̀pá 10 ilé, 320 lọ́pàá 10, 160 lọ́pàá 5. Àwọn kankan, ẹ jẹ́ ká stop ẹ̀. Ah, please, and new year kéèyàn máa ṣe, please. Ẹ̀yin ẹ mọ bó ṣe rí ni. Ah, ẹ jọ, mo bẹ̀bẹ̀ ní, mi ò ní nǹkan kan sọ jù yẹn lọ. Ah, kí ni wọ́n fẹ́ rí inú ìjà? Kí ni wọ́n fẹ́ máa rí inú kínní? 70,000. Àwọn aṣọ tó 75 lélẹ̀ ni wọ́n ní, 75 lélẹ̀. Iṣẹ́ àwọn pa mi, wàhálà ó ti pọ̀ jù. 70, wọ́n ní 75 lọ́pàá márùn-ún ilé. Ó yẹ ẹ̀dá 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 ẹ̀dá, 75 lélẹ̀. That is 150,000 pa 10. Black ẹ̀wé fine. Ẹ eléyìí 150 lọ́pàá 10 eléyìí. 150 lọ́pàá márùn, 30,000 ní 300 lọ́pàá 10. Ẹ fẹ́ jẹ́ nínú ìpín. Wo dọ́kà àlùjọ ara máa sá fún ẹni fífún ọkùnrin ẹgbẹ́ ẹ̀ máa sá fún ẹ. Ọlọ́run, wọ́n máa wọ̀ ẹ́ pé á wọ̀ ẹ́ bí ọ̀dájú, wọ́n á wọ̀ ẹ́ bí pé ọmọ à máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ó mọ tó ti sọ fáwọn lórí social media yìí, ó mọ show tó ti ṣe, ó mọ àwọn show tó ti ṣe, tó ti sọ pé à Dorcas o, tó sọ, ó dẹ̀ tún sọ pé kọ́lọ́ máa yẹ kó o bá ojú olórí ẹ̀ mọ́. Ó mọ show tó ti ṣe sẹ́yìn. Ah, tí ò bá wá tiẹ̀ wá sí mọ́, ó mọ bó ṣe lè manage kíní yẹn, ó mọ bó ṣe lè manage tension yẹn. Wọ́n ló mọ nǹkan tó fẹ́ o, ó dẹ̀ get ẹ̀. Tọ́nà tí wá yẹ kó get ẹ̀ yẹn, ó yẹ kó ẹ̀yin èèyàn ṣé ẹ̀ ronú pé ó ṣe é ṣe kó yẹ pé ọmọ yẹn kó kàn kó kàn bóyá tó mí bóyá oyún kan tó fi lò fọmọ yẹn tó jẹ́ kó ka lójijì. Ah, 300 yóò ṣe náà, ẹ bá yín sókè.
Ló sọ pẹpẹ ló ṣàkúṣàkú ṣẹ́rí ìṣògbọ́n sẹ́wọ̀n lélẹ́lẹ́lẹ́lẹ́. Ọmọ yẹn mi ọ̀gá nọ́mbà wá. Wọ́n lé ẹ̀wọ̀n òde báyìí, ọmọ yẹn mi ọ̀gá ojú fèrè. Bámi tọ́jú olórí ọ̀dọ́. Sámsì ọmọ mi ṣàdé lórí abẹ́rẹ́ lọ ọ̀nà òkú kò ní. Abẹ́rẹ́ lọ ọ̀nà òkú kò ní o. Ọ̀nàrẹ́bù Adéyínká Adéjọbí ẹ̀sọ́ ìsókè bámi tọ́jú kí ní èkó bá ròde o.
Àpolo ilé ìlà.
Bámi tọ́jú sòlóṣò tiwa ní.
Ó yá, ó yá, tó kò tó sọ títàn ó ti tán bí.
Àdìsá o. Ọ̀nàrẹ́bù mi.
Tó yẹ kó jó kọ́ ló yẹ kó olówó àgbà yìí. Wọ́n ti jẹ́ kó máa kó bọ̀.
Ìgbà yìí lọ́lá, ìgbà yìí lọ́lá.
Ọmọ aláìgbọràn tiẹ̀ pọ̀.
Yèyé tó bá ní of Texas, Alájà Káwá Kálí Ture. Níyì Ṣókùnbọ̀, ọmọ Ọ̀yọ́, ọ̀gá Premier Lotto lẹ́kọ̀ọ́.
250 ọ̀pá 10, 250.
Ààrẹ Agara wú, bámi tọ́jú bí ìjàpá àtìlẹ̀ wà náà.
250 ọ̀pá 10.
Bọ́lágòkè ń ṣàbọ̀ o.
Ó ń ṣàkàn.
Aláṣẹ kéré wúrà, adé wúrà.
Ẹ̀yin tẹ́lẹ̀ bọ̀dá àdìsá lè ní irú aṣọ ẹlẹ́kọ̀ọ́ mi wọ̀ lè ní irú ẹ̀ gangan, 250 ọ̀pá 10.
Àríkà tí ń ṣàbọ̀ o. Ayára mi best.
Ah, tọkọ mi wọ báyìí tọ́lá ló ṣe rí.
Sọ̀rọ̀ ní pé èmi lẹ̀ ti rí. Adémọ́lá dípẹ́ US connection. Ọkọ̀ adé ìfẹ́ èmi lẹ̀ ti rí.
Ah, àwọn aṣọ àlà.
Ìjẹ̀tọ̀ láti lórí.
Ẹ gbé sókè, gbé sókè, òní bí wọ́n ṣe ní. Ah.
Tẹ́lẹ̀ ló ní kí n sọ wípé Olúwa. Ẹnjìníà yẹn má bàa lòdì.
Láìkì ẹ̀ láìkì ẹ̀ 250 ọ̀pá 10 ẹ̀ rí.
Ọmọ onílẹ̀ Ìjẹ̀ṣà.
Ó gbọ́ táṣì.
Bóyá fẹ́lẹ́ wá gbọ́, kò gbàgbé fẹ́lẹ́ o. Kò gbàgbé fẹ́mi. Olúwa ló ní glory, US connection.
White 250 ọ̀pá 10.
Sọjí Olúwabẹ́mi ọkọ̀ kùkọ̀ ńlá, Mafia connection. Lónìí kí wípé ìwọ tọ́lọ́run gbèrò sẹ́. Wá sọ pé kò ṣubú.
Kúkúkú gbẹ̀gbẹ̀gbẹ̀.
Wọ́n lọ́rìn wá tọ́lọ́run gbèrò sẹ́. Wá sọ pé kò ṣubú. Ìmọ̀ tọ́lọ́run gbèrò sẹ́. Wá sọ pé kò ṣubú. Bí ó ṣe wá ṣubú ara mi. Ọlọ́run òkè. Agbájẹ́ mi síbi lóní sẹ́lẹ̀ mi mú mọ́ ni. Bámi tọ́jú sọjí mi.
Ọ̀pá 10.
Ọlọ́run gbèyàn sókè. Ọlọ́run gbèyàn sókè sẹ́. Yé àtijọ́ lọ́nà o.
Ẹ lè bá wọn.
Aláàjì Balógun, ó ti máa ń lò
250 lélẹ̀ ọ̀pá 10.
Bámi tọ́jú Aláàjì Yásálà.
250 ọ̀pá 10.
Apẹ́pẹ́pẹ́ aláṣẹ káṣí aṣọ yìí. Jíjí Adélẹ́yẹ aláṣẹ Z instrument.
Ẹ̀dá aláìdínú. Ẹ̀yin àbọ̀dá Àdìsá tó gbá sí. Ah, á ní ẹ̀ máa gbé dókítà Àdìsá kí ni?
Ìdá sọmọ bọ̀bí ìdánù, iṣẹ́ mi kàpé pé ó máa dáhùn. Níbo lójú rẹ̀ wá àlá? Àmì tó lọ, ìpàdé ọlá àti ìgbẹ́nà, onítọ̀mọlẹ́kì ìṣọ́nà, kó má fi wájú dé kọ́lọ̀, ògbó f'Olúwa.
Ògo fọlọ́run. Ẹ yẹ lọ tí bá ṣe iṣẹ́ òtá bá rí pé ẹ láìkí ẹ má bù mí o. Tó ẹ bá dẹ̀ bù mí, ọlọ́wà wo ọkàn tí mo fi sọ̀rọ̀ yìí, á bá mi fi sọ fún ọ ẹnìyẹn. Torí mi ò ní nǹkan kan nǹkan sí alọ́mọ yìí ò ṣe dáadáa, kò sì ṣe. Fọ̀gá ìpè bóyá lọ́kàn rẹ̀, bóyá Dorcas ṣe kan tí ò dàbí Dorcas ṣe lọ́kàn ìtẹ́lẹ̀. Ẹ jẹ́ ká fọ̀gá ìpè bóyá Dorcas ṣe àbó ṣe kankan fún yín tẹ́lẹ̀, anybody, ẹ jọ ọmọkùnrin yẹn ṣe nǹkan tí ò dá. Ẹ mọ̀ yẹ ká máa láwọn kankan lórí ìkànnì táwa yìí o. Àwa la máa ń fáwọn èèyàn ní fake publicity o, to be sincere. Ah. Ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀ náà. Yes, ìyàwó doctor nìyẹn náà. Ẹ̀yin brọ́dà mi méjì kan lẹ́gbàá, tó bá búrò mi nìyẹn lẹ́gbàá, tó bá fẹ́ treat kí nìyẹn wẹ̀, let's be sincere with ourselves. Lẹ́gbàá, ọmọkùnrin yẹn ṣe nǹkan tí ò dá. Ọlọ́run, lẹ́gbàá, ọmọkùnrin yẹn ṣe nǹkan tí mo fi kìsì búra, ó mọ̀ pé mi ò lè tán ẹ́, àbúrò mi ní ẹ̀nà ẹ pagbo bra Sunday, àwọn máa ń ṣe nǹkan tí ò dáa. Ọmọkùnrin yẹn ṣe nǹkan tí ò dáa. Ọlọ́run, ọmọ yẹn ṣe nǹkan tí ò dáa tí o gbóyún dẹ̀ mọ̀ ẹ mọ̀ ẹ já sòótọ́ torí ọ̀la. You understand? Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, bóyá jẹ́ pé ẹ máa ẹ lè fẹ́ mú òótọ́ wá sí orí ìkànnì wa yìí, ẹ jẹ́ ká jẹ́ kọ́ ọmọkùnrin yẹn mọ̀ pé nǹkan tó ṣe ìdá lọ sí ìdá. Aṣọ ti tán bí o, aṣọ ti tán bí o. Kò yẹ ẹ jẹ́ káwọn ọmọ yẹn ṣe nǹkan tí ò dáa tó bí sincere. Mi ò ní kẹ́ wá bọ́ sórí social media ká máa ṣe ká kọ́ máa bù ẹ, kò jẹ́ ká mọ̀ pé ó ṣe nǹkan tí ò dáa. Èèyàn òun méjì òun wà bí kan kọjọ ṣe kó wá di kíní síta gbọ̀ngàn bá ó ṣe nǹkan tí ò dáa. Lẹ́gbàá bọ́dà mi, ṣebí wọn náà sọ pé ọmọkùnrin yẹn òun ló ṣe okùnfà tó lóbi kò lọ, ó dẹ̀ ṣokùnfà yẹn, ó yẹ kó o kókó kó o sùn tọ̀ bẹ̀. You understand? Fọ̀gá ẹ̀ pé bóyá Dorcas ṣe, mo fi Ọlọ́run bẹ̀, sòótọ́ kó o ṣe bí ọmọ ìgbà lóòótọ́, ká má rí òótọ́ ká má sọ, ó ti yẹ má ṣe bí ara mi kíyà. Ọmọ ìṣẹ̀lẹ̀ tí ò dà kò fi sincere.
Sọ̀rọ̀ ọmọ ìṣẹ̀wọ̀n tí ò dá kò dá. 125 lélẹ̀ èyí tí mo mú sílẹ̀ ní 125, ọ̀pá márùn, 125 ọ̀pá márùn, polish lace. Ẹ má bù mí lẹ́gbàá, má bù mí, ó jẹ́ ìjẹ́rìí ẹ̀. You understand? Má bù mí, ó jẹ́ ìjẹ́rìí lẹ́kọ̀ọ́. Ó bá bù mí, ó bá yẹ kí n fomi ẹ̀gbà ṣépè fún un. Kí lorúkọ ra Sunday omi tẹ́ ẹ bá bù mí, ẹ tẹ́ ẹ jẹ́ bù mí náà. Ṣé àwọn àkọ́kọ́ tèmi lẹ́jẹ́? Ẹ jẹ́ bù mí náà, mo jẹ́rìí, ẹ jẹ́ bù mí. Ẹ bá dẹ̀ bù mí, kí ló kàn mí? Ẹ̀yẹ́ mi ò kú ní wo ṣó yìí débi tẹ́ máa bù mí. Ẹ̀yẹ́ ò ní wò, kí ló kàn mí? Ẹ̀yin èèyàn, ẹ má ní ẹ ọba aláṣọ fẹ́ máa sọ ní ìṣẹ́ ti báńdì fún yín o. Ẹ bá dẹ̀ rí pé ẹ máa ìfá yín sókè.
Aláàjì Dubai èèyàn pé èmi lọ́ba.
Eléyìí 350 ọ̀pá 10 jáde.
Ẹ̀gbọ́n kí lọ́mọdé mọ̀ lóní aṣíwájú wọ́n sáré kó máa padà sí.
White ti tán. White tán, cream ẹ̀gán ti tán.
Ilé ayé gbogbo wa la sáré àti làṣẹ.
300 lélẹ̀ ọ̀pá 10, 300. Aṣọ 300 ni mo dá mo pa ní gbogbo aṣọ ní sọ̀rọ̀ sáré òun mo price ẹ̀. Aṣọ tí mo dá dákàrà mo mọ̀ gan àtẹ́lẹ̀ 350 àti 300 ọ̀pá 10, 150 ọ̀pá márùn. Ẹ̀yin tẹ̀lé àwọn aṣọ lẹ́rìí, ẹ̀yin ń gbádùn ẹ̀. Ẹ̀yin kan wá ń pa síwájú ẹ̀ ń pe Tinubu. Kí lorúkọ ẹ̀ṣọ́ tí ilé aláró? Kí lorúkọ yín lọ́dọ̀ Tinubu? Ẹ gbé sókè. Àwa ti Tinubu, àwọn ọmọ bàbá tí bàbá yẹn dá mọ̀, tí ọ̀rọ̀ lú ò bá jẹ́ kí bàbá ṣe wò pé àwọn ọmọ mi kan wà bí kan abẹ́ ń ṣí. Ẹ̀yin lọ́ máa sọ̀rọ̀ pé ẹ bàbá wa, ẹ̀yin tẹ́ kàńpé fún bàbá, ẹ̀yin tẹ́ pẹ́ fún bàbá ṣépè ìgbà yẹn ni gbogbo yìí máa lọ gbé gbogbo àwọn àṣírí wá síta bẹ́ẹ̀ ń ṣí.
Adébáyọ̀ pàpà ti fi sí mi láyìí mo ti dé.
Mo ti dé.
Adébáyọ̀ pàpà ti lóní kí n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dé. Fi sí mi láyìí mo ti dé.
Mo ti dé.
Sálábì ẹni mo máa pè ẹ́ o, lọ́dà tèmi ò ní pé jẹ́ ìjà ẹ̀ tán.
Yí sókè.
Sálábì ní ìjà ẹ̀ tán. Ilé ayé ò sí níbi tó wà yẹn mọ́ sẹ́.
Ayé ò sí bẹ́ẹ̀ mọ́.
Tó yá sọ pé gbangba dẹkùn sẹ́rí pé kò sí ẹ̀. Ládùúgbò títí dòde ẹ̀yà ayé.
300 ọ̀pá 10. Yí sókè. Gẹ́nì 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 gẹ́nì. Ẹ fún wọn jẹ.
Ilé èsì ló làgà ilẹ̀ ló lè lè ní sàgẹ́gẹ́. Àdùgbò àdùgbò bá wọn èèyàn wa. Èdè ìgbà ìlú oríṣiríṣi. Mo mọ sọ wípé àwọn padà ní ìkúsù tóótó. Kó dákẹ́ jẹ́jẹ́ kàkà kó dákẹ́ jẹ́jẹ́. Ọmọdé mi ò ní jẹ́, ẹni fẹ́ ṣòro jèrè. Kó sáfi pàdísà àdẹ́sọ̀rọ̀ àdẹ́jẹ́.
Ẹ pàdé sọ. Bísíǹsì nígbà kọ́kọ́ mi ṣe ẹ má tilẹ̀kùn mọ́ o.
Lẹ́yìn ọjà gbogbo ló ní wípé ọ̀dọ̀ má ti kàyé ajábọ̀ bá. Níyì ló ní Ọlọ́run dáwà dọ̀gba kò lè jọra wáyé. Ọlọ́run dáwà dọ̀gba kò lè jọra wáyé. Ikú ló sọ pé jẹ́jẹ́ òun lòún dúró. Ikú ló sọ pé jẹ́jẹ́ òun lòún dúró náà. Bẹ́ẹ̀ lẹ̀pa kó sí òun lẹ́nu. Ìjàjẹ̀gẹ̀dẹ̀ yé.
Ṣé wa òkè?
Ọ̀nàrẹ́bù Túndé Ajílóore bàbá àjí. Ọmọ ọdún àjí ṣùgbọ́n ọmọ wa ò bòkú rẹ́ mi.
Ó bòkú rẹ́ mi
Ìjẹ̀ṣà ó bòkú rẹ́ mi.
300.
Olórí ẹbí ẹ̀gbọ́n fún mi, ẹ̀gbọ́n ọmọ láyọ̀, ọmọ wa ò bòkú rẹ́ mi. Ó bòkú rẹ́ mi, Ìjẹ̀ṣà ó bòkú rẹ́ mi.
Ẹ ṣé o. Ẹ̀yin ti TikTok yẹn, wọ́n ti block mi. Ó sì di ṣé 28 àbí dèjì náà síbẹ̀. Kí ló kàn wá? Kí Facebook àti kiri ṣáà máa lọ àti YouTube. Kí n má gbàgbé ilé. Ẹ̀yin èèyàn, mo fẹ́ sọ kíní kan fún yín. Àwọn táwa sọ̀rọ̀ yẹn, tó bá mọ̀ pé nìkan, ìyá alágé Tóyìn Kọ́ládé ẹ̀rọ kí wọ́n sọ̀rọ̀ yẹn. Tó bá mọ̀ pé ẹnìkan súnmọ́ ẹnìkan, ẹ má sún mẹ́ni yẹn.
You understand? Pé wọn tó fàjà lórí social media nìyẹn. Téèyàn kan bá ti súnmọ́ ẹnìkan, ẹ má ẹ wá jẹ́ kí wọ́n sọ kíní kan fún yín. Most of àwọn tó ní àwọn lówó lọ́wọ́ yẹn ní Nàìjíríà káàkiri, most of them, they want recognition. They want people to be mentioning their name. Àwọn míì, wọ́n máa fẹ́ kọ́ máa pa wọn, wọ́n fẹ́ kọ́ mọ̀ pé àwọn wà bẹ́ẹ̀, àwọn wà bẹ́ẹ̀. Wọ́n délé ìṣe, wọ́n kò lẹ́yìn ilé ẹ mọ, wọ́n kò wọ́n lọ bẹ́ẹ̀ lómi, wọ́n gbogbo náà kọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn, speaker, ẹ jẹ́ ká watch ẹ̀. You understand? Bóyá tó ń pè mí gbé Nàìjíríà ni tóbi sísẹ́ gbogbo àwọn kẹ ẹnìkan ti mọ ẹnìkan kẹlòmí ti lọ bẹ́ẹ̀ lómi kẹ́yìn ẹ̀ tún lọ. It doesn't worth it. Ẹ yẹ ká stop ẹ. Ẹ rí pẹ̀lú mi ti gùn, ẹ rántí pẹ̀lú mi ti gùn, ẹ rí pẹ̀lú mi ti pọ̀, inú mi ti gùn. Ẹ mọ rìn, ẹ yẹ ẹ̀sọ́ kan fún yín. Ẹ mẹ́ni tó yẹ kí n máa fi bẹ́ẹ̀ bí mo fẹ́ tó. Ẹ rántí gọ́sí Bukky Jesse bú mi tó ní onídàdórí mi tó ní dàda mi òjú bí mẹ́jọ lọ, tó ní ìyá tíjà ó bú mi bóyá Bukky, ẹ bá Bukky Jesse, inú mi ti pọ̀ sórí onídàdà mi òjú mẹ́jọ lọ. Ọmọ yẹn Bukky jẹ́ orí mi ti pọ̀, orí mi pọ̀ gbogbo yẹn tó ti mọ̀ mi Bukky Jesse lọ, inú mi ti pọ̀ ní ìsìn. Mo lè máa ṣílẹ̀ ní ìkànnì èmi kò fọ́ aláìkí máa ṣe nílẹ̀ ọlọ́run mi ò fi bẹ́ẹ̀ láìpẹ́ ẹ́.
You know say me I no fall in love. But wetin you do you no get love. Oh, don't wanna see you.
Mi ò ṣeré, bóyá yìí kan sọ ìkíní, mi ò ṣeré. Tó yà lóye pé ní on the, ẹ bá rántí, on the second, wọ́n try láti pè mí lọ́rọ̀ kan tí wọ́n try láti pè, wọ́n get me. They have to call my husband from governor's office pé ẹ lady yẹn kankan bẹ́ẹ̀, ó sick nìkan ilé ìta àti bẹ́ẹ̀ kan ló sick, ó ń ṣe ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. We have to ọkọ mi, even kan wọ́n sọ fún mi, ọkọ mi ló kàn sọ fún mi pé àwọn máa kó nǹkan báyìí mo ní ah, àmà ní dáhùn, èmi ò fẹ́ wàhálà o. Ọlọ́mọ yarí kò ṣe dáadáa tábàyọ̀ ní kò ní rí pé kíní tí nǹkan bá lọ ṣẹlẹ̀, ṣe rò pé wọ́n máa fojú rẹ̀ wò mí? Ṣe rò pé mi ẹ rò pé ayé mi máa da ká ní nǹkan lọ ṣe káàtì ẹ̀ mọ̀ pé bóyá nǹkan kan wà lára ẹ̀? Ẹ má yẹ ká máa ṣàfojúdi. Ẹ wò, èmi tí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jọ o, ṣe rí gbogbo ìjà tábàjà lórí social media, ó yẹ kó tó. Dorcas, tó bá ní ẹni kíní, mo fọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run ni wọ́n máa fi ìjà fún o. To be sincere, people want to turn you to terror, kókó ṣá máa jà, kó máa jà, kó máa jà, má dá wọn lóhùn o. Owó tèmi ni mo yá ẹyẹ ẹ̀yin èèyàn, ẹ má bínú o tí n bá sọ̀rọ̀ sọ o. Mi ò, I'm not here to fight anybody. I'm not here to even, I have vow pé èmi ò wá, mi ì lè bá èèyàn kankan nígbà, but ẹ̀yin tẹ́ fẹ́ máa fún wa ní wrong narrative tó ń fake news nípa ayá yìí yẹn, máa bá yín jà o. Kò ṣe bí irú tí yẹn o. Mo fi Jésù gbà, máa bú yín, máa ṣépè fún yín gan, máa bá yín pò gan. Ṣùgbọ́n ẹ fẹ́ ṣe fracas ni, ẹ lọ wá, ẹ lọ, ẹ lọ. Ṣé mo tẹ́lẹ̀ mọ́ ní gbogbo yín, wọ́n ti kó yín jọ, wọ́n ti fún yín lówó, ẹ pọ̀ tán ní kẹ́ máa wá fún Yáyì. Ṣé àmọ́ pẹ́ pọ̀ ẹ tó mi ń jẹ Ọlọ́run. Ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ olóṣèlú yẹn, àwọn candidate yín, máa ń rún wọn, máa fi wọ́n nulẹ̀, máa jẹ́ kẹ́ káyé mọ bí ayé wọn ṣe rún, bí wọ́n ṣe géèyàn, máa rún wọn lórí ìkànnì. Ẹ mọ̀ pé mi mọ̀ ṣe, ẹ tí ì mọṣẹ́ yẹn, ẹ mọṣẹ́ yẹn rárá torí ẹ kọ́ ẹ mọ̀. Tẹ́bálẹ̀ ní fi Yáyì lẹ̀, mo máa rún àwọn candidate yín, máa rún wọn jẹ, máa rún wọn bí ìpọ̀nmọ́ ni. Ẹ mọ bí ìgbà tí wọ́n jẹ prawn cracker, ó ṣe máa rún wọn nìyẹn. Ẹ̀yin náà kú mọ́ mi, ẹni tí ń bá de yín mọ́, ẹni tí ń bá de yín mọ́, wàláhì kò lè mú kankan máa fẹ́. Ẹ jẹ́ ayọ̀ tara bọ̀, ẹ jẹ́ ayọ̀ tara bọ̀. Ṣe ní ẹ̀yìn kan wà akẹ́kọ̀ọ́ máa ba ayé jẹ́ ni? Ta ló sọ àwọn ọ̀tọ̀ wèrè fún yín níbí báyìí? Bóyá torí ṣe mọ̀ campaign ò bẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀, analysis ò tí bẹ̀rẹ̀ lórí tébù yìí. Orí ẹlòmíà pa sí mi lọ́wọ́ mi báyìí, ẹ̀pọ̀n ẹlòmíà fọ́, obìnrin àárín yín, ọyàn á máa ró tó bá wọlé, torí màá gbé gbogbo ọ̀rọ̀ ayé yín wá sórí tébù bíbá. Ẹ rò pé èmi ò rán anybody, mi ò rán anybody. Ẹ lọ béèrè, single-handedly ni máa ń ṣiṣẹ́ mi. Nígbà tá a pariwo tí last time tẹ́ gbọ́ bí Amosun ṣe to gbogbo pákí tó jẹ́ gbogbo everywhere pákí ni. Mo fi Ọlọ́run búra, arún jẹ́ ká má wà lẹ́yìn láti ibo síbo. Ẹ̀yin já ìjà tì Ta ló sọ yín di speaker? Ta ló ṣe graduation fún yín bí? Ẹ̀yin speaker tẹ́ ẹ jẹ́ speaker original, àwọn kan máa ti ń sọ̀rọ̀. Ta ló ṣe graduation fún wọn? Ẹ jọ, ṣáà ti ṣe baptism fún wọn ni? Ṣé ẹ̀kọ́ lè wá pẹ̀lú wa sórí ìkànnì kẹ́kọ̀ọ́, wọn máa ń sọ̀rọ̀. Wàláhì, a máa fún yẹn, máa gbẹ lórí yẹ́yẹ́, máa gbẹ. Ẹ̀yin já ìjà tì. Ta ló ń sọ yín di speaker? Okay, no problem. Ẹ má bọ̀ wá, ó dàrú.
Ẹ jẹ́ ẹ má sùn ọ, ẹ má gbàgbé láti wá Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà.
Ó dàárọ̀, ẹ̀yin tèmi.
Àwọn nǹkan tèmi tà rèé o. Aṣọ kúnnu ilé, mo sọ fún yín. Ẹ̀yin daddy mi, aṣọ yín wà. Tó bá yẹ, máa pariwo, "Lady K ó kí display aṣọ àwọn ọkùnrin." Aṣọ ọkùnrin kúnlẹ̀ o. Mo ti display aṣọ ọkùnrin, ó ti sú èmi o, ní ò jẹ́ display mọ́. Àwọn sample gbogbo gbáǹgà tọkùnrin sókè, àwọn sample ló wà lórí hanger mi. Mo ti dídì yọ hanger kan tí mo fi to àwọn sample aṣọ ọkùnrin sí. Àwọn tó wà nínú showroom náà wà bẹ́ẹ̀ nínú gíláàsì ẹ. Àwọn tínú ilé ó kún bẹ́ẹ̀ bìbà nínú ilé yẹn ń sin. Aṣọ ọkùnrin ló pọ̀ jù bẹ́ẹ̀, aṣọ ọkùnrin ló pọ̀ jù bẹ́ẹ̀. Mi ò dẹ̀ ta àwọn aṣọ ọkùnrin mi wọ́n. Ẹ tiẹ̀ pé bí kẹ́ tiẹ̀ wò ló bóyá ó wà bí ó wọ̀. Pẹ̀lú bí dọ́là ṣe fọ́ tó ya yẹ̀yẹ́ sí, mi ò tí fowó lọ́jà nísìnyí. Ní Nàìjíríà náà sí, a ti sọ tax. A máa san tax fún tailor tó máa ránṣọ, a máa san tax níbi tá a máa ti raṣọ, a máa san tax fún cargo tó máa gbọ́jà. Tó bá tún wá dé bíbá ìtọ́, a san custom, a san tax. Síbẹ̀síbẹ̀ náà, ọjà mi ò dẹ̀ wọ́n, ọjà mi cheap, àlùbáríkà lójú. Ẹ wá patronize mi, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Àwọn ọjà gidi wà lọ́wọ́ mi bíbá, àwọn correct máa bí. Ẹ wo àwọn African food wa, owó nìyẹn. Àwọn sample tí mo tò sí showroom, ṣẹ́tìrì? Àwọn body cream, ṣẹ́tìrì lọ́lọ́kọ̀ òjọ̀kan? Àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín, gbogbo ẹ̀ ló wà. Ẹ wo agége bread wa, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé fresh one bí wá ni. Òun lẹ́ ń wò yẹn. That is our agége bread, very fresh bread. Òun lẹ́ ń wò tára tò síbẹ̀ yẹn, ṣẹ́tìrì? Bí tó máa ti mu nìyẹn. Kó tó tó jọ́ 3 ń sìn yìí, ó ti tán, because it's a very fine bread. So ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń ta. Ojú òní tí ẹ ní dààmú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pè mí, ẹ wá rajà. Indomie sample la kó síbẹ̀ yẹn. Indomie kúnnú store, carton carton ní Indomie ó wà. Èlùbọ́ wà, gàrí wà, epo pupa wà, edé wà, ẹja wà, ẹran wà. Aláwọ̀ freezer ẹran nu store, freezer ẹran wà ń bẹ̀. Àwọn nǹkan lóríṣiríṣi ó wà ní Lady K African Store. Very soon sí, a máa tún láwọn another product, ọjà míì tá àti ìtàrí nínú store. Ẹ ti mọ̀ pé bèbí ṣe máa sọ lẹ́nu yẹn. Tó bá ti dé ìsìn, máa tún jẹ́ kẹ́ mọ̀ pé tó a tún ti láwọn oríṣi nǹkan báyìí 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 o. Àwọn nínú ọjà, àwọn èmi ò lè má kó nínú ọjà wọlé. Àwọn nǹkan tá àti ìtàrí, a tún máa kó wọn wọlé very soon. Ó ti dé tán. So ẹ pè mí, ẹ wá rajà. African food wà lóríṣiríṣi. Àwọn spiritual products kò gbẹ́yìn. Ẹ dira o. Oh, ilé ayé ogun, àní rogun láyé ta wá. Ìjà ayé ò ní já wá, ayé ò ní mú wa, ayé ò ní program ogun sínú ayé wa. Àwọn ẹlòmíín wà, wọ́n máa flẹ́jọ, wọ́n máa flẹ́jọ, wọ́n máa flẹ́jọ. Wọ́n dẹ̀ ti program ogun sínú ayé wọn. Ó nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Mo gbà ládùúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ayé ò ní program kan burúkú sí wa lára. Àwọn ẹlòmíín wà, wọ́n ti bá wọn program ẹ̀ lọ́jọ́ ogbó. Àwọn ẹlòmíín wà, wọ́n bá wọn program ẹ̀ dìrọ̀lẹ́ ayé wọn. Wọ́n á máa ṣe yọ̀tọ̀mìnì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ẹ̀, láàárọ̀, lọ́sàn-án. Tó bá wá dìrọ̀lẹ́, wọ́n wá kò sí. Àwa máa di pé àkódé rí báyìí tẹ́lẹ̀ o, yìí tí ẹ̀ gbọ́rú ẹ̀rí, irú nǹkan báyìí ò tiẹ̀ ṣe mí rí, àbí irú nǹkan báyìí ò tiẹ̀ ṣe ọmọ rí, àbí kíní kan. Wọ́n program ẹ̀ síbẹ̀ ni. Kò sẹ́ni tí ò lógo. Ah, Bíbélì gan sọ la wá jà nínú ayé ìní, a wá jà nínú ayé. Tí a bá ro àròjinlẹ̀, ló yẹ ká ti mọ̀ wípé yes, ohun tó mú wa tó yẹ pé tibi tire la wáyé. So inú ayé yìí, àwa àti ire àti ibi la jọ ń rìn. Ó wá kù sọ́wọ́ wa èyí tá a bá fẹ́ kó permanent sí àkàtà wa sínú ayé wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé a lot of people ló fẹ́ kí ire permanent sínú ayé òun, sákàtà òun, ṣùgbọ́n kì í ṣe lásán. Àdúrà lèèyàn fi ṣẹ́ ogun. Àdúrà ni. Àwọn nǹkan èlò àdúrà lóríṣiríṣi ó wà ní Lady K African Store. Àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan ó wà ní Lady K African Store. Ní African Store wa, kò sí nǹkan tẹ́ wá débẹ̀ tẹ́ rí. Oyin gidi wà, agogo gbàlá wà, Aṣọ pẹpẹ wà, lọ́fíńdà lọ́lọ́kan-ò-jọ̀kan. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi tẹ́ bá wà l'Amẹ́ríkà, máa bá yín send lọ́fíńdà. Kò síbi tí lọ́fíńdà ò lè wọ̀. Tó bá sì jẹ́ Canada, Amẹ́ríkà, UK àti France ni, pẹ̀lú fàájì ni lọ́fíńdà fi wọ̀bẹ̀. Ó wọ̀bẹ̀ gbọ̀dọ̀ ká. Mo ti send lọ́fíńdà lọ sí Ghana yìí láti bíbà, ó wọ Ghana. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan èlò àdúrà, ẹ pè mí kí n bá yín send. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídẹ̀ẹ́jọ́, ẹ mọ̀ gbàdúrà. Ẹ̀yin abiyamọ, ẹ mọ̀ gbàdúrà. Ẹ̀yin abiyamọ, ẹ mọ̀ gbàdúrà. A lot ló ṣẹlẹ̀ ẹnu ayé. Ṣé mọ̀ wípé èèyàn tó bá ti jẹ́yàn, tó bá ti ṣe irú iṣẹ́ tí mò ń ṣe, oríṣiríṣi cases ló máa máa rí. So mo rí a lot of cases lóríṣiríṣi táwọn èèyàn ń gbé wá. So ó tún jẹ́ kémi fúnra mi gan kí n tún máa súnmọ́ Ọlọ́run dáadáa ju tàtẹ̀yìnwá lọ, kí n mọ Ọlọ́run mi lọ́kàn wípé yes, tuntun lélẹ̀. Mo gba àwọn case kan ní ẹnu jọ́ mẹ́ta, ẹnu dẹ̀ yà mí báyìí pé ah, mi ò tún gbọ́rọ̀ àwọn eléyìí o. Olúwa wá sọ fún mi pé ẹ ò dẹ̀ tí wá gbọ́ nìyẹn, kó tún lè ṣe kiri, kó tún lè mọ bó ṣe máa so àmúyẹ dáadáa. So ẹ jọ, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àdúrà wa gbẹ́jà, tọ́jú àwọn ọmọ wa. Ogun ayé ò ní borí wa, ipa ayé ò ní ká wa, ọfà òkùnkùn ò ní rọ̀ wá. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ ra àwọn jewelries, àwọn wig, ó wà available. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ògùn diabetes ti fẹ́ tán, ògùn diabetes ti fẹ́ tán. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀rọ ògùn diabetes yìí á máa jẹ́ fún yín bó ṣe ń jẹ́ fún àwọn kan tó ń pè mí, tí wọ́n ń ṣe àdúrà fún mi, ó máa jẹ́ fún ẹ̀yin tó kúrò bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá ra ògùn diabetes, ẹ wá tọ́jú ara yín. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ dira o, ẹ dẹ̀ bá mi share program, ẹ bá mi share opinion tí ẹ kọ sí comment section, ẹ bá mi like ètò yìí. Mi ò ní wá yín tì, mi ò ní wá yín tì. Website wa yìí tẹ́tí pè mí lórí website, ẹ wo, mi ò ní parọ́ fún yín, mo ti ṣe website mi, website mi ti wà available, ṣùgbọ́n àyè àti máa ya picture ọjà tí mo ní ní store ní kọ̀ọ̀kan kí n máa upload ẹ̀, mi lẹ́ni tó fẹ́ help mi. Mi ì dẹ̀ lè fi títẹ̀ mi máa disturb àwọn ọmọ ọlọ́mọ kọ́ máa face education wọn, so kò easy fún mi. That is why tí mi ṣe tí màá ní ẹ lọ máa rajà lórí website wa, kí n tó upload, kí n tó kọ price, kí n tó fill gbogbo àwọn information, bẹ́ẹ̀ ṣe máa sanwó shipping, bẹ́ẹ̀ ṣe máa ṣe gbogbo ẹ̀, èyí tó bá dẹ̀ jẹ́ free shipping, bẹ́ẹ̀ ṣe máa ṣe náà, kò rọrùn fún mi. So ohun tó fà á nìyẹn tí mi tí màá ní kẹ́ lọ máa rajà lórí website. So ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo nígbàgbọ́ ṣá pé very soon màá bẹ̀rẹ̀ sí ní direct àwọn èèyàn pé anything tẹ́ bá fẹ́ rà, títí dórí perfume kọ̀ọ̀kan, ẹ máa lọ sórí website, ẹ lọ máa rà á bẹ̀, kẹ́ máa sanwó síbẹ̀, á gba credit card, gba gbogbo ẹ̀. Ọlọ́run á fún mi lókun àtagbára. So kó tó wá dìgbà yẹn, ẹ pè mí lórí WhatsApp call, ẹ place order yìí, bàbá yìí send ẹ̀. Ẹni tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ lè drive down wá sí shop mi. Tẹ́ bá jẹ́ pé Canada lẹ wà ní Hamilton, mo wà ní 76 Wentworth Street. Tẹ́ bá ti Google ẹ̀ pé Lady K African Store, kí á ló máa fún yín ní location mi, á fún yín ní phone number mi, everything ó máa gbé wá fún yín. Àwọn ọjà tá a ní ní store, ó máa gbé wá fún yín. Ó kàn yín pé kì í ṣe gbogbo ọjà wa náà lè máa tún rí lórí Google. Àwọn nǹkan míì wà tá a ní ní store tí ò sí lórí Google. So we have so many things. Custard wà, base flour ó wà. Èyí tẹ́ bá fẹ́ jẹ mọ́mọ́, yẹn fẹ́ jẹ àkàrà, èyí tẹ́ nídìí ẹ̀wà olóye olótù, èyí tẹ́ nídìí irú, irú wà, ẹ̀gúsí lílọ̀, ata gúngún tó dẹ̀ ta dáadáa, tẹ́ lè fi ṣe barbecue, tẹ́ lè fi ṣe different different type of food, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ má kàn máa fojú fíw àwọn aṣọ tẹ́ bá kàn ń wò báyìí mọ́. Yes, ìtí kámẹ́rà lè gbé ló gbé. Bẹ́ẹ̀ ni, we have a lot of things in our store. African store wa ta tó jẹ sí, ìyẹn tún wà nínú lọ two store la fi tó jẹ sí. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Ojú òní tí ẹ̀yin tẹ́ bá dẹ̀ sí ní Canada, tẹ́ láwọn èèyàn sí Canada, ẹni kọ́ wá patronize baby yìí, baby yìí, gbogbo yín náà ni mo jẹ́. Ẹ wá bá mi ra ohun tí mo ta. Ojú òní tí mi ní wá yìí tì. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.